Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Yeah, oh, oh. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ó dà kẹrẹgbẹ́. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Àfọwọ́mù tí kì í kú sóde ilé tán.
Story.
Ayé tí mò ń jẹ mo kú tí ẹjẹ́ ń jayé.
Ohun ẹ̀rí ẹ̀ wí, ohun ẹ̀rí ẹ̀ rò, ohun ẹ̀rí ẹ̀ wí o, ohun ẹ̀rí ẹ̀ rò, àgùnláyé. Ẹ lówó ẹ ò jáyé.
Ibi tábírábí eléwé náà làbírábí elégbò. Òjò tó rọ̀ séwúro ṣóun náà ló rọ̀ sí rèké. Fàdùn sí fàdùn sáyé mi.
Fi aṣọ
Jábẹ́sì,
Ọlọ́run mi, aráyé ń retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ bàbá mímọ́.
Jábẹ́sì, Jábẹ́sì, ọmọ ìbànújẹ́.
Ọdún yìí ń lọ o, oṣù yìí ń lọ, omijé ojú mi ń béèrè àánú rẹ o. Omijé ojú mi ń béèrè àánú rẹ bàbá. Omijé ojú mi ń béèrè àánú rẹ o. Omijé ojú mi ń béèrè àánú rẹ bàbá. Omijé ojú mi ń béèrè àánú rẹ bàbá. Fi aṣọ ojú rere wọ̀ mí Ọlọ́run mi. Aráyé ń retí ohun tí mo.
Can you keep quiet? Can you just keep quiet? Ah, gbogbo ariwo tó ń bọ́ ló ń pa àti tó ń fi ọ̀fun ẹ̀ pa tó tún wá gbé ayé ara ẹ̀ tó ń dà láàmú. God is not listening to you, Jabez. It doesn't work. God is busy. Yes, Ọlọ́run busy gan. You see, you don't expect him. Kó wá jẹ́ pé níwòyí lọ́lọ́run á wá jókòó bí aláìníṣẹ́, listening to a miserable offender like you. That doesn't work.
Mummy, kí ló dé tẹ máa ń pè mí lórúkọ tọ́lọ́run ò sọ mí?
Jabez, that's what you are.
Ah, Mummy.
Bẹ́ẹ̀ni. Yes. Nítorí gbogbo ìgbà tí mo bá ń rí ẹ, ìbànújẹ́ wọn ló jẹ́.
Mummy.
Òtítọ́ òun ló gbọ́ yẹn. Okay, cut! I am hereby discharged and acquitted. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ ti mọ́ mi. Nílẹ̀ yìí o, ojúmọ́ ti mọ́, mo ríre o. Ah, ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà tó fò lókè lókè.
Jábésì, Jábésì, ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábésì, ọmọ ìbànújẹ́.
Wá pàdé mi o. Mo ríre o, ẹ̀jẹ̀.
Ibi tábírábí eléwé náà làbí rábí elégbò. Òjò tó rọ̀ sẹ́wúrò, ṣóun náà ló rọ̀ sírékè.
Ó ti sú mi.
Fàdùn sí.
Báwo ni ìyá mi ṣe máa máa fojoojúmọ́ mọtí? Ẹ́, wọ́n máa mọtí tó máa dànù, tó máa di nǹkan míì. Àwọn ayé dẹ̀ tí ń fi wọ́n bú mi. Ẹ̀yin àtọ̀rẹ́ wọn nìkan náà dẹ̀ ni mo mọ̀ tí mo lè fẹjọ́ wọn sùn. I am tired. Ó ti sú mi. Mi mọ nǹkan míì tí mo fẹ́ sọ. Mi tí ẹ mọ nǹkan tí mo jọ lójú mummy mi. Bóyá mi tí ẹ ń ṣọmọ. Mo mọ nǹkan tí mò ń sọ. Ojoojúmọ́ ọ̀rọ̀ kòbákùngbé ló máa máa sọ sí mi. Ọ̀rọ̀ tí ò dá, mo ti pè wọ́n, tó bá ti ẹ̀ jẹ́ mo ṣẹ̀ wọ́n kàn sọ fún mi. I don't know. I'm tired.
Ẹni ìtàn, ṣé ọtí tí àǹtí mi máa ń mu yìí, ṣé ó constant ni àbọ̀ máa ń mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Ah, constantly, day and night.
Náà fi ń mutí,
Ṣàṣà ni ọjọ́ tẹ máa rí mummy mi tó máa sọ̀rọ̀ normally.
wọ́n á yó ni láì ṣe pé wọ́n ń wá ọgbọ́n.
Every time.
Tó tí wọ́n bá ń wọ́gbọ́n léèyàn máa ń high. Wọ́n máa pé, "Are you high?" Ó sì fẹ́ high. Ń bọ̀, ọ̀rọ̀ wọn máa ní solution. Ọ̀rọ̀ àǹtí mi ò le. Ohun tó ń ṣe wọ́n yẹn á kúrò lára wọn. Màá jọ àǹtí mi lójú. Tí n bá mú ọ̀rọ̀ wọn bó ṣe yẹ kí n mú gangan, ìwọ gan á délé, wàá rí changes lára wọn pé, ah, no, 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 no. Hey. Ah, mi mọ nǹkan tó máa láwọn jẹ yó, mi mọ tó ń rí lọ́bẹ̀ tó fẹ́. Ẹni ìtàn fọwọ́ kàn sótútù. Fi kàn án, ó wọ yín. Ó tutù, ó wọ yín ni. Ìyálà ẹ̀. Ah! Àwọn apá tó ń fún lẹ́nu wèrè. Ah! Ìgbà mi, ayé rí ẹlẹ́nu akoro dáadáa tó bá ń dọ̀hùn, a máa balance, a máa prep, a máa prep. Mo ń gbọ́rọ̀ ẹ lọ jẹrẹ. Ọlọ́tí lèmi náà, èmi máa ń mutí àmọ́ èmi ò yó. Èmi máa ń mu làákàyè mọ́ ti tèmi ni. Kódà léèní kó tó dìgbà mo ti mu márùn-ún. Ẹlẹ́kẹfà rèé, mo dẹ̀ sì máa mu mẹ́fà sí, a balance dozen ni. Tí máa tún wá fẹ́ ṣe dáadáa, tí máa wá rí raw gin níbi tí yẹn ti tutù gangan, máa gbé raw gin léwéré gbà. Tí n bá sùn báyìí, oh, gbogbo ohun tó bá bí mi máa dáhùn. Mi ò ní gbàgbé nǹkan, mi ò ní fi kan pé kan, mi ò ní fi kan pé méjì.
Okay.
Ó ti yẹ.
All right.
Mi ti mu márùn-ún kó tó dé.
Okay, uncle. Mo kàn ní kí n yà lọ́dọ̀ yín náà ni. Mo fẹ́ sọ fún yín pé mi ti fẹ́ máa lọ ni. Wọ́n ti máa máa dúró dè mí.
Just like that. Ó ti nù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Má worry, tó bá máa fi délé, wàá rí ìyípadà lára wọn. O gbọ́, máa ro o. Dẹ̀ má máa rojọ́ wọn káàkiri o. Anything tó bá tún ti ṣe tí ò bá da, wá fi sùn mí. Kí ló ń ṣàǹtí mi? Ṣé tí èèyàn bá ń mutí kò ní mu làákàyè mọ́tì ni? Èmi high, mo dẹ̀ ń fi làákàyè ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Ṣebí fóònù rèé, Tecno, fóònù rèé, iPhone. Ṣebí mi fúnra lára mi ni mo rìn lọ inú fíríjì nísìnyí tí mo lọ mọ́tí.
Kí ló dé tó fajúro báyìí? Ṣé kò sí? Ṣé kìí ṣe wípé mọ́mi tún ti bẹ̀rẹ̀?
Dára sí mi. Ọ̀rọ̀ mummy ti sú mi. Ọ̀rọ̀ wọn ti sú mi débi wípé mi ò mọ nǹkan míì tí mo fẹ́ ṣe mọ́. I am just tired of everything. O lè imagine. Mo tún lọ fẹ́ jọ́ wọn sun àbúrò wọn. Bóyá wọ́n tiẹ̀ bá mi pè wọ́n àbí wọ́n lọ bá wọn sọ̀rọ̀ anything. Ìgbà tí ìyẹn náà máa sọ̀rọ̀, ṣé nìyẹn náà tún mọtí? Ìyẹn ò tiẹ̀ dùn mí. Ọ̀rọ̀ mummy gangan gangan ní issue. Tí mummy bá mu ọtí ìtàn báyìí, tó bá rí wọ́n ṣe máa máa ṣe, ọ̀rọ̀ tó máa máa sọ sí mi, wọ́n á máa sọ, ah! Kí mummy sọ̀rọ̀ sí mi títí títí débi pé wọ́n máa pè mí ní Jábìsì. O lè imagine.
Ó ga o. Mo sure wípé alcohol influence ló ń jẹ́ kó máa sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ̀yìn sí ẹ. On a good day, wọn ò lè sọrú ẹ̀ sí ẹ gẹ́gẹ́ bí ìyá sọmọ. Àmọ́ ẹ̀bẹ̀ kan ni mo máa bẹ̀ ẹ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, continue to be patient with her. Eh? Gbogbo nǹkan tó ń ṣe fún wọn pátápátá, má rò pé àwọn ló ń ṣe fún wọn, ó ń ṣe fún rẹ̀ ni. Nítorí wípé ọmọ tó bá tọ́jú òbí ẹ̀, ó di dandan kọ́mọ tọ́jú òun náà. Hmm? Just try. I know it's not easy. Continue to be patient with her. Jọ̀ọ́.
Dara, patience. I've been enduring this since I was a child. Láti kékeré. I am almost 30 and it's still same thing. You can say all of this because ìwọ ò sí ní shoes mi. Ó ṣáà ní ìyá tí wọlé bá sọ̀rọ̀. O lè imagine, mi ò ní bàbá láyé. Èmi nìkan ni. Mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn. Ìyá kan ṣoṣo tí mo tún ní, a lè jọ jókòó sọ̀rọ̀. A dẹ̀ jọ ń gbénú ilé kan náà. Now tell me.
I know it's not easy. I know. But yeah, I'm not in your shoes, but mo understand. Mo láìdíà nǹkan tó ń go through. Yes, mo láìdíà. Nǹkan kan náà ni màmá tẹnumọ́ pé wo nǹkan tí ò dùn lénìí, ó máa dùn lọ́la o. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Kò lè má rí báyìí títí lọ. Ọlọ́run náà ń rí gbogbo ẹ̀ náà. Ọlọ́run máa máa gbàdúrà ẹ̀. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ṣùgbọ́n jọ̀ọ́, please. Depression máa ń pààyàn o. Ṣó mọ̀?
Jabez,
Don't get depressed.
Jabez, Jabez, ọmọ ìbànújẹ́, èyí má ṣe mí ní Jabez ọmọ.
Hello?
Baby, what's up?
What is it?
Guess what?
Kí ni ẹ̀?
I'm actually in front of your house.
Whose gate? Ṣeun, my gate.
Yeah. Ó ní kí n wá ṣe surprise fún ẹni, baby.
Surprise me.
Yes.
Because you are what?
Come on now.
Anyways.
Come on now, don't be silly. Like, can you just open the gates?
Excuse me.
Just, babe.
Ta ló ń sọ fún pé don't be silly?
You know who I am, though.
Shut up! Kò kọ́ ṣì dànù kò mẹ́. Ta ló ń sọ fún pé don't be silly?
Because I actually love you.
Is that why you can't open the gate?
Ṣọ́dẹ̀ lélẹ̀ ni.
She gates a babe, man.
Ó dàbí pé o ti sick, ọ̀dẹ̀ ọmọ àlè.
You're actually talking to me. My shoe and pepper. I'll show you pepper. But you know I love you, Sha. Babe.
Orí ìwà àtàwọn fámílì ẹ̀ o.
Pàdé ẹ̀.
Aláyé, mi ní parọ́ fún ẹ. Yóò dà pé inú mi kàn dùn, ọlọ́mọ yìí kí inú mi dùn sódì. Tó bá gẹṣin inú mi, ọmọ kò lè kọ́ ẹsẹ̀ rẹ̀. Bó ṣe kọ́kọ́ sọ fún mi ní àná pé aláyé, mo ń bọ̀ lẹ́kọ̀ọ́ lẹ́ni. I felt like mo bọ́ yóò parọ́ ní ìyá rẹ̀. So wọ́n sọ fún mi lẹ́ni pé okay, o ti wà nílé, mo abandon gbogbo nǹkan tí mò ń ṣe lọ́fíìsì pé okay. Bọ̀bọ́ ilé nìyí, bó ṣe kọ́kọ́ dé iná, wàá kọ́ lọ wọlé, wàá change, a máa gba town lọ, a máa lọ paint town red because I'm so happy. Like, mo ti miss ẹ gan. Mo ti parọ́. I'm being very sincere with you. Life without you has been so boring.
Rocco, you've not changed. You mean so? I've missed you like a chick, as if you are my babe. I've missed you. Oh, kìnìkan life without you has been boring. Ṣé wọ́n jẹ́ bí obìnrin tó sọ pé miss me, man? What's that?
Really?
Really?
So torí pé mo sọ pé mo miss ẹ ń sìn ló fi ń fi mí wé chick ẹ àbí? Èmi ò miss ẹ mọ́ ṣótán.
Oh, tó bẹ́ẹ̀, ó máa miss me lọ ni.
Oh, alright, mo ti gbọ́ gbà.
You always miss me.
Ah, for your mind now, àbí? Anyway, it's now.
I'm the boss. Ah, imagine pàjọ́ yẹ ọkọ àti ìyàwó, ìwọ ló máa jẹ́ ìyàwó orí pé wọ́n pupa ni.
Ó dà ìgbórí ẹ ò pé. Alright, anyways, cheers to your transfer, to good things, and to new babes, new work, new business, new everything, new friendship.
To settling down, to settling down. You need to settle.
I will be thinking about that.
So, báwo ni ọ̀rọ̀ tá a jọ sọ kí n tó dé? That place I told you about.
So I will actually ask that guy. Ó dà ìpò sọ pé òun lọ síbẹ̀ lánàá.
Very fine, sir. Ẹ ṣé, ẹ̀yin náà ńkọ́? Ẹ kú iṣẹ́. The last time tí mo wá bíbá ẹ sí l'around, wọ́n ní pé ẹ sí on duty or so.
Yeah, that's true. Mo lọ sí other hospital wa.
Okay.
Mo lọ attend some patients wọn bẹ̀.
Okay.
But then, report in tó drop sórí table mi. I'm not happy about it.
Doctor.
Yeah. And seriously, BP yín ti high. And as a doctor, tá a bá ń fún yín ní oògùn tá à ń treat yín, nǹkan tá à ń treat yín fún tó bá ń padà wá tó ń repeat ara ẹ̀, I won't be happy about that. Because ẹ máa yẹ ká máa ríra wa bíi pé àmọ̀ṣẹ́ tá à ń ṣe. I understand you have a lot of things going through your mind, but ẹ má gbàgbé pé ẹni tó wà láyé ló ń ronú. Tó bá jẹ́ torí iṣẹ́ ni, ẹ̀mí iṣẹ́ tẹ̀ ń wò yẹn, ó gùn jẹ̀mí èèyàn lọ. Bá dẹ̀ jẹ́ other way round náà ni, anything tẹ́ ẹ bá lè máa rò, tẹ́mi bá wà ìrètí ń bẹ o. Ẹni tó ti kú ní tí ẹ ti gbé o. I won't like you coming here kẹ̀dẹ̀ máa náwó, a máa fún yín lóògùn. The same thing tá à ń treat yín fún, ẹ máa tún padà wá, the same thing láti máa máa rí. I'm not okay with that.
It's okay, doctor. Ẹ má bínú. I'll work on it.
I promise.
That's a promise.
Bó o tiẹ̀ o ò bẹ̀rù ọkàn ń bọ̀ ní ọ́fíìsì, o tiẹ̀ dúró reception kò jẹ́ kó pè mí náà.
Kí n sọ kí n wo kí n máa dúró ní hospital rẹ ni. Ẹ wo madam, ẹ má bínú tí yín jáde.
It's okay.
Ojú ò tiẹ̀ tì.
He's a very naughty, naughty guy. He's my friend anyway.
It's all right, sir.
Okay, Mr. Enitan, ẹ̀yin lè máa lọ. Tẹ́ bá ti dé sàlẹ̀, ẹ ní kí nurse Bode kó fún yín ní àwọn drugs tí mo sọ pé kó bá yín tọ́jú sí ọ.
That's fine. Okay. Okay. All right, doctor.
And I will call you.
No problem.
Ẹ try láti rest.
I will. I will. I promise this time around. Ẹ ṣé, sir. You too, sir. Okay, take care. Thank you.
Ọ̀rẹ́, báwo ni wọ́n ṣe jẹ́? Ṣé patient ni àbọ̀ rẹ̀?
Ẹkùn, Mr. Karen, mo ti ń gbọ́ drive safely, drive safely lẹ́yìn. O ti ọlọ́rẹ̀ oníbàárà tí ń bó lè bọ̀. Sórí bó ṣe wà yìí, mo ti mọ̀ ẹ̀rọ ọkàn ẹ̀. Don't even go there. You see that lady going outside? She's too pure-hearted and too reserved for your kind of person. Jọ̀ọ́ mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀. Don't even go there. Like, jokes apart, I'm not joking.
Don't even go there.
At this point, I'm not joking. Jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ.
Okay.
Ṣé mo ṣe wọlé? I felt a very sharp pain by my side here, by my ribs. And I'm thinking she must be the missing rib.
That pain kill you there.
Gbẹnu sọ̀hún.
That pain will kill you there.
Gbẹnu sọ̀hún, kí la fẹ́ fi jèrè ẹ tó kété bá dàgbà ọmọ rẹ̀ ló máa mú.
So you are very stupid.
Jẹ́ kí n tiẹ̀ mú.
Tani ṣó gba okay? Do you know this is my office? This is an hospital. This is not a clubhouse. Ṣó wà okay ṣá?
Kó bá jẹ́ kó bá sọ sí wo. Ṣé orí mi kí wọ́n dà fún wáìnì àbí mo fẹ́ jó ń bíbà? A ní kò gbọ́mọ fún wa. Ṣé bí ẹni torí ẹ̀ pé.
Gbẹngbẹlẹ́kú ni. Àtẹ̀jẹ́ tó wà responsible. Ó ti mọ̀ pé ó ti change ni ò lè change. Òun worst sí day by day ni.
Èmi ni o. Màá dẹ̀ pa ẹ́ tì for 2 months. Káwo bóyá ò ní miss mi.
Má tiẹ̀ wá sọ́fíìsì mi mọ́, jẹ́ ká máa pàdé ní àbí ká máa pàdé clubhouse.
Ògbó bá fún mi nọ́mbà ọmọ jàre.
Fún mi lọ́la ni.
Tó bá yẹ kí n máa gbọ́ fún
Jẹ́ ká lọ gbà gbà.
Okay.
Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Yeah, oh, oh. Ó dà kèrègbè. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dà kèrègbè. Àfọwọ́mù tí kì í kú sóde. Ọtí àmupara ìjàmbá ní ṣe fara.
Story.
Akíndánidání lẹ́ni tá a fọtí líle tán.
Story.
Ayé tí mò ń jẹ mo kú tí ẹ̀jẹ̀ ń jayé.
Ohun ẹ̀rí Tó bá lẹ́ṣẹ̀ tí mo ṣẹ̀ yín, ẹ dẹ̀ dáríjì mi. Kódà kó má jẹ́ pé mi ni mo ṣẹ̀ yín, kó jẹ́ṣẹ̀ bàbá mi lẹ́yọ́ lára mi. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ dáríjì mi. I'm tired of living without a mother. I can't, you don't know anything about me. I don't know you. Ẹ fẹ́ bá mi ṣe. Mo ti show love sí yín, mo gbàdúrà fún yín, mo nífẹ̀ẹ́ yín, ẹ dẹ̀ hate me. Ìmọ̀ kí lẹ fẹ́ kí n ṣe? Mummy, ẹ jọ̀ọ́. Èmi àti yín wà nulẹ̀, ẹ ní bá mi sọ̀rọ̀. All my life, ẹ kàn hate mi, mi dẹ̀ mọ nǹkan tí mo ṣe fún yín. But mommy, I've not come to ask anything. Mo kàn fẹ́ gbogbo nǹkan tí mo bá ṣe fún yín, ẹ dáríjì mi. Ẹ dẹ̀ jọ̀ọ́, mummy. Ayé fi yín bú mi. Sometimes I just feel like dying. Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mummy.
Ọlọ́run kàn ní pé kò yánu sọ̀rọ̀. Sórí ó ti wù mí náà pé kémi náà tiẹ̀ yéé ṣòro bí ègbé mọ́. Mo ti rò ó. As it is, I think nítorí pé ó tiẹ̀ tún wá bá mi sọ, I'm gonna put a stop to it. Ó ti sú mi. Honestly, mo jókòó síbi ọmọ mi wà bẹ́ẹ̀. Èmi náà rò oríṣiríṣi nínú ọkàn mi bí mo ṣe jókòó yẹn. I mean, ìjọ mélòó la fẹ́ lò láyé tí mo fẹ́ máa bọ́mọ bíbí inú mi ṣọ̀tá? Honestly, I'm not enjoying it o. I'm not liking it. Ó ti sú mi. Ó ti sú mi. You know what? Sweetheart, I am going to quit drinking. Yes, I think I'm just going to stop it. For your sake, I know that I need to stop. For my health, ó yẹ kí n stop. Tó bá di kàráǹgídá kí n lọ máa mutí. Because tó bá àbí iyì tí mo máa mutí, màá dẹ̀ máa mutí. Tó bá di wípé bóyá ọ̀nà fún mi ń fẹ́ nǹkan kan, máa máa mutí. I mean, because for how long do I want to continue to do this? Ọmọ mélòó ni mo bí tí mo tún tẹ́yọ kan tí mo bí dànù lára mi? I'm going to stop drinking.
Mummy, mummy, ṣé ẹ promise mi pé ẹ ní mutí mọ́ rárá?
My sweetheart. Kí lọ tí? Mo ní kọ̀rọ̀ kí n mutí, màá máa mutí. Kò ṣe mí láǹfààní òrí ni. Mi ò ní mú mọ́. Ah, nígbà tí ò kì í ṣomi. Mi ní mú mọ́. I mean, yes, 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 God help me. God help me. I won't again. It's fine, darling. I love you too, darling. I love you too, darling. Please sit down, sit down, darling. Sit down. Makimo, makimo. Makimo, ṣebí it's just for me to stop.
I am going to stop it.
Kí lè change sí mi.
Gbogbo ọtí tó wà nílé, go and throw them away. Àti oní sachet àti gbogbo ẹ̀, dá gbogbo ẹ̀ nù tó bá possible for. You know, for you to be sure that I won't be drinking again.
Kí ló dá gbogbo ọtí yín nù?
Lọ dá gbogbo ẹ̀ nù. I just want to be with you. I want to spend the rest of my days, I mean, having a relationship with my daughter.
Mommy.
Go and throw them away. I'm not drinking again. I am not.
Mommy.
I love you, honey. I love you so much, darling. I love you. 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 I love you.
Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o.
Wipe it.
Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́.
O fẹ́ pa mí. Kí ni mo ṣe fún ẹ? Ó lọ fògùn sí tíì láàárọ̀ kùtùkùtù.
Mummy, kò kí n ṣe poison.
Kí wá ní?
Mummy, ṣe bí lálẹ́ àná mo ti bẹ̀ yín, ẹ dẹ̀ sọ pé ó ti tán síbẹ̀, ẹ ní pé ẹ ní mọtí mọ́, wípé instead tẹ máa fi mọtí ẹ máa mu tíì.
Kí ni?
Mo ní kí n lọ da gbogbo ọtí yín nù, mo dẹ̀ rò pé since tẹ ní mọtí mọ́, kí wá fún yín tí kí wá fi tíì ní. Mo ti wẹ̀, mo ti ṣe everything, mo ti tún lè ṣe, mo ti ṣe gbogbo ẹ̀, mo ti bá yín ṣe tíì kí ẹ lè mú láàárọ̀ yìí. Ṣé bá ti yanjú ẹ̀ lálẹ́ àná?
Ṣé òun ṣeré ni àbó nǹkan pọ̀ ẹ̀?
Rárá, mummy.
Kò dẹ̀ ń ṣe àkọsọ́rí kan ló ń dà lẹ̀ fún mi right now. Èmi jókòó. Mo sọ fún ẹ wípé èmi ò ní mọtí mọ́. Tí ìlókù tí màá máa mu, àbí kò ní dá fáwọn aráalé bàbá ẹ̀ ni. Èmi ò ní mọtí mọ́, màá máa mu tíì. Ẹ́ níbi tí mo tí mi so tí ìlò tún wá kàn mí kàn pẹ̀lú gbogbo eléyìí.
But mummy.
So o wá feel wípé there's a way to get to me. Ó lè jẹ́ kúkú Ọlọ́run fún ara mi. Kí ni mo ṣe fún ọmọ yìí torí Ọlọ́run? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ torí Ọlọ́run? Ó lè fi mí láyé sílẹ̀. Fáyé mi sílẹ̀ náà, ìwọ ọmọkọ́mọ yìí. Fáyé mi sílẹ̀ náà, kí ló dé? Kí ni mo rà ń bẹ́ẹ̀ báyìí? Olóò lọ da ọtí mi, wọn bí yàrá ìyá ìkọ̀kọ̀ gbá gbogbo ìdílé bàbá láìrè. Sórí tí ìkọ̀kọ̀ àwọn tí yẹn gan, bóyá wọ́n lọ, bóyá èyí tí mo mú dé dajì, ó lọ ṣe bí ẹni wálẹ̀ díẹ̀, ikú dé nìyẹn. Ó dá ọtí mi nù, àbójá wèrè ni. Gbogbo èwo ni mẹ̀mọ́ bẹ́ẹ̀, àbójá wèrè ni. Tó bá tún nà tí yẹn sí mi, máa fọ́ tí kò bọ́ ẹ lójú. Èmi ò ní mọ tí màá máa mu tí. Ṣọ́ọ̀ṣẹ́ pẹ̀ fún mi ni. Àbólórí burúkú òde lọ́pọ̀. Ó wá fún mi, àbólórí burúkú làwọn tó ní ẹni mo rò pé kò ní dá fún bàbá ẹ̀. Kò ní dá fún bàbá ẹ̀ lọ́wọ́ tó wà.
Jábèsì,
Lọ́lé mi ẹ̀jọ̀ torí Ọlọ́run má ṣe bẹ́ẹ̀.
Jábèsì, Jábèsì, ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábèsì, ọmọ ìbànújẹ́.
Sọmọ ìyá ṣáyó. Mo mọ̀ pé ò ní dáhùn tẹ́lẹ̀. Wọ́n ti sọ pé ó máa ń ṣègbéraga, akọ ẹ̀ pọ̀ gan. Wá jẹ́ kí n sọ fún ẹ. Akọni kò súnmọ́ wa ní káwa tún ayé ẹ̀ ṣe. Ìwọ náà wo bó ṣe rí. In the first place, gbogbo nǹkan tó yẹ kó o fi ṣe àǹfààní lásìkò yìí, gbogbo ẹ̀ ló gbé síta yìí. Ṣèbí gbà tí màmá ẹ̀ náà tó fọkùnrin ṣe yẹ̀yẹ́, tó fi ojú wọn ráre, kí ló gbẹ̀yìn ẹ̀? Ó padà ń mu ṣáyó ni. Ìwọ má wọrí ntì ẹ̀, ìwọ lè má mu ṣáyó kó yẹ bọ́n máa gbé ẹ sínú zoo, wọ́n máa fowó wù ẹ́ létà ni. Tó bá máa pẹ́ 50, mo mọ̀ pé wàá rí adáradá òṣì. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá lérò pé bóyá o ní nǹkan kan ní brain ẹ tó fẹ́ help ẹ, súnmọ́ wa káwa táyé ẹ ṣe. Ó ṣe rádaràda, o rò pé ó ń ṣe nǹkan gidi. Kó ṣì dànù rádaràda o.
Jábèsì, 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 ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábèsì, ọmọ ìbànújẹ́. Ibi tábírábí eléwé náà làbí rábí elégbò. Òjò tó rọ̀ séwúro Ṣóun náà ló rà sí rèké.
Ohun ẹ̀rí ẹ̀ wí, ohun ẹ̀rí ẹ̀ rò, ohun ẹ̀rí ẹ̀ wí o, ohun ẹ̀rí ẹ̀ rò, àgùnláyé. Ká ní wípé ẹ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn tẹ́ rí fúnra yín. Kò sí nǹkan tí ọmọkùnrin yóò fi mí wé tán. Kò sí irú ọ̀rọ̀ tí kò sọ sí mi tán. All in the name of mummy mi. Mi ò tiẹ̀ wá níbi tí mo fẹ́ rìn sí tán ti fẹ́ pọ́n mi lé mọ́. Ó ti sú mi.
Ẹni tán, màmá ẹ̀ ló fa gbogbo yẹn.
Ẹ wò ó, big mummy, níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, mo kò fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi nǹkan tó sọ mummy mi di bó ṣe wà yìí tó ń di. I don't understand. She had always been like this. Kí ló dé?
Ẹni tán, ọtí ni. Ìṣòro tí tó ń wo yẹn, ọmọ àlè ni. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní mọtí, ẹnì kankan ló wò mọ́. Kọ́ ló ń fọ̀run kí àwọn òbí wa. A blessed memory. Èkó máa bọ́lá jẹ́ o. Tó bá jẹ́ pé wọ́n ṣì wà láyé ni, ayé àbúrò mi ò ní da nǹkan tó dá yìí, torí mọ̀ pé wọ́n ní tọ́lọ́rọ̀ ìtẹ́ fún. Àmọ́ tá a bá ní ká wò, èmi náà lẹ́bi inú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Èmi fúnra mi ò ṣojúṣe mi tó gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n nínú ayé ẹ̀. So ẹ̀bi tèmi náà wà ń bẹ̀.
Ẹ wò ó, ẹ ní láti feel bad. Ó kàn jẹ́ pé gbogbo ẹ ti sú èmi gan ni. Mi mọ nǹkan tí mo tún fẹ́ ṣe láti fi rí ìyọ́nú ìyá tó bí mi sáyé. Torí mi ò mọ béèyàn ṣe ń nífẹ̀ẹ́ ọtí ju ọmọ tó bínú ara ẹ̀ lọ. Bí mummy mi ṣe fẹ́ràn ọtí tó, bẹ́ẹ̀ náà ṣe kórìíra mi tó.
Ẹni jọ̀tọ̀ ọlọ́mọ ẹ̀dá, má ronú bẹ́ẹ̀. Kò possible kí abiyamọ kó fẹ́ràn ọtí ju ọmọ tó bínú lọ. Sórí gbogbo wa tó wù sí ẹ yẹn, influence alcohol lórí ẹ̀. Àmọ́ mo gbàládùra wípé Ọlọ́run á bá mi ṣàwárí ayé ẹ̀. Ọlọ́run á bá mi fọwọ́ tọ́ lọ́kàn àyà. Ìwọ ṣáà ni kò ṣe má bá mi fara dà fún torí Ọlọ́run. Please try to understand.
Big mummy, ẹ jẹ́ kí èmi máa lọ. Máa pè yín, á sọ̀rọ̀.
Okay.
Kẹ́tẹ́kẹ́ ara yẹn lògùn yàn.
I will.
Dáhùn.
Kó ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀, ṣó ti gbọ́?
Yes, ma'am.
Ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀, ṣó ti gbọ́, my dear? Ṣó ti gbọ́?
Ó dáhùn.
Ọlọ́run á bá mi gbàkóso. Ó kẹ́ ẹnìkan.
Yes, ma'am.
Àbẹ̀rẹ̀ yóò bí kí ni gbogbo eléyìí báyìí sí ẹ̀kẹ́yàn dẹ́wọ́ ayé kó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di kettle of fish. Kó sọ̀rọ̀ ẹ̀ di kettle of fish tó jẹ́ wípé ìfọtísùn fọríru fọtísùn fọtí rọrí fọtí jí ni. Èmi ò rí sínú ìgbésí ayé eléyìí o. Àbí kí la fẹ́ ṣe báyìí?
Àfọwọ́mù tí kì í kú sóde.
Well, life has been very funny and fantastic.
Ọtí àmupara.
Okay, actually, I served in Port Harcourt, and company to serve, fortunately for me, one retained me. So I've been in Port Harcourt all the while.
Wow.
And o dẹ̀ ṣì ń keep contact pẹ̀lú Dr. Rokanmi látìgbà yẹn náà?
Rokanmi. Okay, while I was serving, Rokanmi ò tiẹ̀ tí wọ higher institution.
Okay.
Ìgbà yẹn ni mo ti mọ Rokanmi, and his determination to make it in life got me attached.
Wow.
And reason yẹn tó ṣe wípé anywhere kí n wà ní anywhere in this world, I must keep in touch. Okay. Enough of asking me all the questions in the world. Now, you.
Okay, so what do you want to know about me?
Okay, I want to know about your dad, your mom, virtually everything about you. Anytime. Hello? Anytime. Are you okay?
Yes, I'm very fine. I'm sorry.
No, I don't think so. You were kind of lost.
Yes, I was because mo ti lose our parents mi.
Oh, so sorry about that.
It's okay.
But o ní láti ronú pa àwọn parents ẹ now because you've done a lot for yourself. You're a graduate and then you're a working class lady. So kí ló mú ẹ máa ronú pa wọn?
Actually, irú ikú tó kú ló máa ń jẹ́ kí n feel bẹ́ẹ̀. Anytime tí n bá ti rántí, yeah, mo máa ń, I don't know, it's fine. Àwọn parents mi ní fatal accidents.
Oh.
Yeah, so kò kí n kúrò lórí mi.
You know what? Just stop. Let's not. Ẹ má jẹ́ ká go back memory. Those things can affect you. Because this is a good mood and I want us to retain it. Now, let me tell you something. Do you want to hear?
Okay.
Bó ṣe ń wò mí, I'm a father and a mother. So if you would permit me, jẹ́ kí n jẹ́ bàbá àti ìyá fún ẹ.
Oníyẹ̀yẹ̀.
It's not funny. I'm not kidding here.
Mm.
I'm not kidding. What's funny? Okay, let me tell you something. If you agree to be with me, your life will be filled with regret.
Regret?
Because you will regret not meeting me earlier. Because màá sùn bá ẹ jẹ́ débi wípé your life will be filled with love, with care, with pampering, because you deserve to be pampered. You're good.
Mm. So, nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí ni pé tí máa accept proposal ẹ̀, we will live our life happily ever after, right?
Oh my God, you're so brilliant. Exactly.
Uncle, life is not a novel. Yeah, it's not.
But it's a script.
There is no template to life. You can't only ka poem fún mi. Not me, not me.
Okay, life is not a novel, right?
Ìyá ni ìyá yóò máa jẹ́. Ó lóyún mi oṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ni wúrà ẹni, ìyá ni wúrà ẹni.
Ah! Ọlọ́run.
But mummy, kò dáa kẹ́ máa jẹun lọ́wọ́, kẹ́ tún máa gbégò ọtí káàkiri. Ẹ̀yin náà ẹ wo irú combination tẹ́ ń jẹ. Ẹ ń jẹ rice, ẹ tún mu omi pineapple, ẹ mú ọtí bíà, ẹ dá mọ́ spirit, ẹ mú gbogbo ẹ lórí oúnjẹ. This is not good. Mommy, what's all this?
O ò rí pineapple juice rí ni?
Bí èlò wà wájú yìí lè da pineapple sí yìí.
Ti jẹ́ kí kìíní jábọ́.
Mummy.
Wọ́n ẹ wo jọ nítorí Ọlọ́run, kí ni ìṣòro ayé ẹ̀ gangan náà? No, what is your problem? Tó máa jẹ́ kátà kátà pa mi lórí.
Ẹ má bínú.
Ah! Kí ni ìṣòro ayé ẹ? Ṣebí èmi ni mo ní ẹnu mi tí mo fi ń mọtí. Èmi dẹ̀ ni mo ní àgọ́ ara mi tó máa padà bàjẹ́ tí nǹkan máa padà ṣe. Ṣé bẹ́ẹ̀ mi mo dá ní body mi? So what is your, kí ni ìṣòro ayé ẹ gangan gangan gangan? Maybe in English, what is your problem? Kí ni?
Mummy, àwọn tó ṣe ọtí gan, drink responsibly ni wọ́n sọ. Mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè sọ fún yín tẹ́ lè gbọ́. Àmọ́ irú lifestyle yìí ò dáa.
Why
Can't I eat in peace? No, obviously, mi ò lè jẹun yìí pẹ̀lú àlàáfíà. Bó ṣe wù mí kí n jẹun láàárọ̀ yìí, mi ò lè jẹ pẹ̀lú àlàáfíà nìyẹn.
Mummy, ẹ má bínú, ẹ má jẹ́ lọ.
Ah, why making business?
Kù sóde. Ọtí àmupara ìjàmbá ní ṣe fara. Story. Akíndánidání lẹ́ni tá a fọtí líle tán. Story. Ayé tí mò ń jẹ mo kú tí ẹjẹ́ ń jayé.
Ohun ẹ̀rí ẹ̀ wí, ohun ẹ̀rí ẹ̀ rò, ohun ẹ̀rí ẹ̀ wí o, ohun ẹ̀rí ẹ̀ rò, àgùnláyé.
Hello? Hmm? Ta ló ń sọ̀rọ̀? Ah, Sunday. Báwo? Ah, mo wà, okay. Eh? Sunday, ẹ̀yọ́ rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, kàyéfì ló jẹ́ fún mi. Ìjọ́ wo gan ni mo ti mọ tí ọ̀hún gbẹ̀yìn? Ẹ ṣé ó ní kí n mò ń disturb òun láti ṣayé òun ni? Because mi ì mọbi tó ń lọ pàtó lórí ọ̀rọ̀ yìí. Kí ló ń sọ gangan?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ gbọ́ tèmi. Ẹ mọ̀ pé kò kí ń ṣe ẹ̀kíní, kò ń ṣe ẹ̀kejì tí ẹnìtàn ti máa wá fẹjọ́ sùn mí. Èmi fúnra lára mi gbéra mi wá sọ́dọ̀ yín, mo wá bá yín sọ̀rọ̀ gbogbo nǹkan tọ́mọ yìí complain pátápátá. Ẹ dẹ̀ ní pé changes máa wà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ṣé tí changes bá wà, ṣọ́mọ yìí tún máa máa report yín?
Wo Sunday, ìbàjẹ́ ni o. I have to tell you. Ìbàjẹ́ ni pé kọ́mọ mi máa wá bá ẹ̀ máa sọ̀rọ̀ nǹkan bẹ́yẹn fún ẹ. Ah ah, èmi ń dójú tù ú. Ṣé bí ìjọ́ wo ni mo ti fọtí ọ̀hún kẹnu? I don't drink again. Ẹ kò dẹ́ ṣe pé bóyá mo fi ní ilé ayé ẹ̀ lára, ó ń ṣayé mi náà ń ṣayé ti tèmi ni. Ó dáńgbà tó bá ní kí n má mọ̀ tí òkè, ṣé kí kúkú múlé ayé mi kí kúkú dá dúró nítorí títí ẹ ni. Látìgbà tí mo ti jí láàárọ̀ yìí sí, mi ò fi ọtí kan ẹnu. Tá a bá sọ pé gbogbo èyí tí mò ń bá ẹ sọ yìí náà, mi ò mọ ohun tí mò ń sọ ni.
Wo, ẹ wo, ẹ wo, ẹni téèyàn bá fẹ́ràn ló máa ń sọ̀rọ̀ ẹ̀, ló máa ń jọ̀rọ̀ ẹ̀ lẹ́nu o. Ó tọ̀rọ̀ ló ń bá yín sọ o. Ó lè jọmọ sí yín o. Ẹ wo, àwa tá dẹ̀ lè bá yín sọ náà rè. Ó dà tó bá bá mi sọ, tèmi ò bá bá yín sọ, ṣé ará àta ni kó máa lọ sọ̀rọ̀ yín fún? Ẹ àǹtí mi, ẹ wo, èmi ò ní kẹ́ yọ ọtí kúrò lọ́rọ̀ yín pátápátá. Ẹ reduce ẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ má mu àmupa làákàyè, ẹ má mu àmupara rárá. Kódà ẹ nà ó. Tó bá tiẹ̀ jọ́kùnrin náà sì ń bá ń di gbogbo eléyìí sìn, á sì ní ó sì nọ́mà torí pé ó jọ́kùnrin. Ẹ̀yin obìnrin bìnrin, ah, no, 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 tójú ò bá tó lè, ojú máa ń ti ara olè ni o. Ẹ ojú máa ń ti ẹbí olè. Ẹ.
Anyway, tó bá ti jẹ́ pé kí n má mọ̀ tí mo, there's no problem o. Èmi tiẹ̀ òun ló kéré jù nù ẹ̀jẹ̀ sọ tí òun di bàbàrà ṣe bọ́ tí ni. I can as well just forget it for the rest of my life. Mo lè má mú gan occasionally. Mi ò tí ì fi kan nílé ní sí, mi ò kú, ilẹ̀ ló ń ṣú lọ yẹn. So what are you now saying?
Tí n bá padà wálé yín lẹ́ẹ̀kan sí, tí n bá wá report same thing, ó máa dìjà, ó máa dìjà. Mi ìṣeré o, mi ìṣeré àǹtí mi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, mo fẹ́ lẹ́dàá àwọn tàtàrà wọn jáde, mo fi bẹ̀ yín ni o. Ṣẹ gbọ́?
Mo ti fọ ẹ gbàgbé ẹ, tóun gan bá dé àrí kò ní bọ́ tí ń lé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ó dàn àbí kẹ cut.
Ó dáa, kò burú. Ó ṣé àbúrò mi, ẹ kú àtúnṣe, thank you.
Ẹ lọ afford. Ó yá, ṣó ti yá àbí? Jẹ́ ká lọ mú. Èmi ò mú wèrè olóróró olórí burúkú yẹn o.
But kí ni problem ẹ gangan? Now tell me, what exactly is your problem? Ṣó fẹ́ ṣe ra ilé ṣe ni? Ṣó fẹ́ para ẹ ni? Why you wallowing in self-blame? Kí ló tó fẹ́ ṣe ra ilé ṣe? Kí ni nǹkan tó dé tó yẹ fẹ́ para ẹ̀ dànù gangan náà? Ẹ́ kí ló ṣẹlẹ̀? Why are you living in self-blames? Whatever it is that happened, is it your fault? Dábì lóhùn, ọ̀rọ̀ àtọ́dún wo tó ti regbé tó ti regbè ló torí ẹ̀ ló fẹ́ parí, ló fẹ́ ṣe rẹ̀ léṣe, ló sọ tí dalábàárò. Eh? God has blessed you with a good child that is doing very well for herself. You are the only problem she has.
Ìwọ nìkan ló jẹ́ ọ̀rọ̀ ìbànújẹ́ fún ọmọ yìí. But like, what is your problem? Ẹ́ kí ló tó ṣiṣẹ́ màmá kọ́ ni wọ́n kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Okay, mo ń rò pé bí a kí n fẹ́jú mọ́ ẹni bóyá ọ̀rọ̀ mi á lè yé since mo dẹ̀ rí pé dà pé yẹn ò work by. Okay, can we talk like sisters, like friends that we are? Eh? Kí ló ṣiṣẹ́ tó ń ṣe yamayama báyìí náà? Ó dẹ̀ control ara ẹ̀, kó comport ara ẹ̀. Ẹ́ kí ló ṣiṣẹ́ náà kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? What is wrong with you? How they behave now? How they behave? Well, whatever it is, we can always talk it out. Eh? Oh. Ah. Ṣé irú wọ̀ yìí ló máa mọ́kọ wá bá tuntun máa ṣe yamayama rẹ̀ tó máa disgrace ọmọ ọlọ́mọ lójú ọkọ? Báwo ló fẹ́ get suitors? Kí ni kí ló kó sí ẹ lójú? Ó dẹ̀ yẹ kí ìwọ náà ti kí gbàgbé ọmọ ọmọ ẹ̀ dání, kó tiẹ̀ ti rí fún ọmọ ẹ̀. Ìdùnnú òbí nìyẹn, ìdùnnú abiyamọ gidi tó dà nìyẹn, kò ń ṣe tó ń jí mutí láàárọ̀, tó ń fọtí wẹ̀, tá à ń bá sọ̀rọ̀ tó ń sorí kọ́ kiri. Hello, ó gbọ́ ogun tí mò ń sọ. Ah.
Alówó máa jayé yín lẹ́mọ̀. Ayé la ó ṣe ká tó ṣọ̀run. Mi ò mẹ̀yìn ọ̀la jayé.
Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ọ̀dà kèrègbè, ọ̀dà kèrègbè borí. Ọ̀dà kèrègbè.
Okay, just hold on. Just.
Jábèsì, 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 ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábèsì, ọmọ ìbànújẹ́.
What have you been doing that you didn't? Ah, ṣé ìwà pẹ̀lú ẹnu lé ni?
Not really. Mi nìkan ni.
Ah, should I make myself comfortable?
Please.
Welcome to my humble abode.
In fact, it's indeed humble and it's beautiful, elegant, and it's everything.
Thank you.
So, kí ló dé tó pẹ́ kó tó jáde?
Oh, má bínú. Mo ní a lot tí mo ṣe, then okay ni mo wà kí n tó máa rush bọ̀, kí n tó ṣàwọn nǹkan tí mo ṣe tán.
Oh, okay. You look down. What's wrong with you?
Kò sí nǹkan kan. Mo kàn ń ronú pa mọ́mísì mi.
Oh, I've told you on phone several times. O ní láti máa gbé èèyàn tó ti kú sọ́kàn. Ṣó ẹni tó ti kú, ó ti bá tiẹ̀ lọ. Sórí ilé ayé tá a wà yìí, gbogbo wa la jẹ gbèsè. Gbogbo ẹ̀dá ló dẹ̀ máa tọ́kú wò lọ́jọ́ kan. You don't need to stress yourself over that. Ẹni tó ti kú ti lọ. If you brood over her from now till eternity, she's not gonna come back. Just be yourself, be calm, be happy. Báwo la fẹ́ lò nílé ayé tí à ń ronú tá à ń ṣe tá à ń ṣe? It's a promise. You're not gonna think about her again, right? Okay. That's nice.
Yes.
Is anyone with you in this house?
No, no, no. Mo tan TV yàrá mi sílẹ̀, mi ò pa. Òun ló ń bẹ̀
Then you should put it off then.
I will. Tí bá ti ṣe tán pẹ̀lú ẹ̀, I will. But you first.
You're putting me first.
Yes.
Wow.
Okay, so now kí ló fẹ́ mu, kí ló fẹ́ jẹ? Your first time coming to my house.
Okay, nothing. Oh, okay, anything.
Anything means nothing.
But I said nothing first.
Oh.
And you said anything is nothing.
Fimi, what do you want?
Okay, because I know you will always insist.
Of course.
Kàn fún mi ní omi.
Omi ìdá lóòótọ́, màá kọ́kọ́ fún ẹ lómi náà, màá ṣẹ̀ṣẹ̀ wá lọ sóúnjẹ fún ẹ.
Oh.
So, excuse me.
Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dá kèrègbè, ó dá kèrègbè. Ó sára ẹ̀dá fowó mu tí kì í kú sóde. Akíndánidání lẹni tá a fọtí ní ilé tán. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dá kèrègbè, ó dá kèrègbè, ó dá kèrègbè borí.
Ìwọ ìyá ẹ̀, ṣó fẹ́ yà mí ní wèrè ni? Kí ló dé? Mọ́mí, mọ́mí, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ó dẹ̀ dìde.
No, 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 no.
Ó yẹ dìde.
Dìde Bọ́lá John lọ.
Mọ́mí, ẹ wo nínú compound, kódà kó tẹ̀ ń ṣe fún mi yìí kó dá o. Ó yẹ dìde. Ẹ bá mi gbé jàre.
Kí ló dé?
Ẹ fẹ́ mi fi sílẹ̀.
No, no, I can't.
Ẹ di, ó yẹ, ó yẹ dìde.
I said no, no. I said no. I said no. No. No is no. No.
Why you doing this to me? Kí ló dé ṣe báyìí?
Because it's no.
Jábèsì.
Because it's me.
No.
Jábèsì.
Because it's me.
Jábèsì. Ọmọ ìbànújẹ́. Má ṣe mí ní Jábèsì, ọmọ ìbànújẹ́. Ibi tábírábí eléwé náà làbí rábí elégbò. Òjò tó rọ̀ séwúro, ṣóun náà ló rọ̀ sí rèké. Fàdùn sí, fàdùn sáyé mi. Jábèsì, Jábẹ́sì, Jábẹ́sì, ọmọ ìbànújẹ́.
Okay, I'll ask you this, right? Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Báwo ni òbí ṣe tóbi tó láyé ọmọ?
Ìbéèrè ńlá. Òbí tóbi gidi gan. Kódà ẹni tó yẹ ká máa fojoojúmọ́ ayé wa pọ́nlé, òun làwọn òbí wa. Òun wọn lásán lásán, à ń pọ́n wọn lé. Ká tún má wàá sọ tẹ́ni tó dẹ̀jẹ̀ lé ní lórí. O ò gbọ́ táwọn Yorùbá máa ń wí pé òbí ẹni òun lòòṣà ẹni. Òbí ẹni òun ni ìṣẹ̀ṣe ẹni. Òbí ẹni òun kékeré ẹni ni. Ṣé wàá rí mi o? Àdúrà kan tèmi máa ń gbà ní wípé Ọlọ́run má jẹ́ kí n ti pàṣẹ àwọn òbí mi kọsẹ̀.
But are they always right?
Rárá o. Ṣùgbọ́n ìbáwí àwọn òbí kò tọ́ sọ́mọ. Pàṣán òbí dẹ̀ rèé kò sí lọ́wọ́ ọmọ rárá. Ohunkóhun tó wù káwọn òbí wa ṣe, a máa máa kẹ́ wọn ni. Dúró náà, ṣé kò sí ìyọnu?
Mo kàn ń ṣàfẹ́rí àwọn òbí mi náà ni. I miss their presence in my life. I miss them so much.
Ẹni ìtàn máa àròkàn. Ṣé o mọ̀ pé àròkàn ó máa ń fa àárẹ̀ sí ni lára, ó dẹ̀ máa ń fa ẹkún àsundàkẹ́. Ìrònú ò dẹ̀ tún nǹkan ṣe o, àárẹ̀ ló ń kó bá ni. Má ronú pa àwọn òbí ẹ mọ́. Àdúrà tó yẹ ká máa gbà ní wípé k'Ọlọ́run dẹlẹ̀ rere fún wọn, kó dẹ̀ kó yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn. Ò bá dẹ̀ ṣàmín o.
Àmín.
Àmín.
Lóyún mi oṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ah, ah, ah. Ìyá ni wúrà ẹni, ìyá ni wúrà ẹni. Oh, oh, àgbélébú mi ni. Báwo bí òwúwo, ó wọ́n gbé, Ó dá kẹrẹgbẹ́ borí. Ó dá kẹrẹgbẹ́, ó dá kẹrẹgbẹ́ borí. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dá kẹrẹgbẹ́, ó dá kẹrẹgbẹ́ borí. Yeah, oh, oh. Ó dá kẹrẹgbẹ́, ó dá kẹrẹgbẹ́ borí. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dá kẹrẹgbẹ́, ó dá kẹrẹgbẹ́ borí. Ó dá kẹrẹgbẹ́. Ó dá kẹrẹgbẹ́, ó dá kẹrẹgbẹ́ borí. Àfọwọ́mù tí kì í kú sóde. Ọtí àmupara ìjàmbá ní ṣe fára. Story.
Now.
Àkíndànídání lẹ́ni tá a pọ̀ tí líle.
Ó ní báwo lè ṣe máa park sọ́nà báyìí náà?
Story.
Báwo ṣe fẹ́ kọjá ó tún wá jóbìnrin?
Tí mò ń jẹ tí jẹ́ ń jayé.
Àwọn obìnrin náà máa ń ní ìgbéraga òṣì báyìí. Ó dẹ̀ park bẹ́ẹ̀ ni pé wọ́n ló lọ́nà. Irú nonsense wo lélẹ́yìn náà?
Ohun ẹ̀rí ẹ̀rọ, ohun ẹ̀rí ẹ̀wí o, ohun ẹ̀rí ẹ̀rọ àgùn.
I'm really gonna kill you. But madam, this is not right now. Ẹ ṣe máa park sọ́nà bẹ́ẹ̀ now. Ṣé gbogbo nonsense wo lélẹ́yìn náà? Ẹ dẹ̀ park ṣiṣẹ́ ẹ̀dí pé wọ́n park mẹ́rin ni. Hello? Madam, this is not nice. Now ẹ dẹ̀ park sí gbogbo ọ̀nà báyìí kò dá báyìí now. Hello?
Yeah! Ole! Yeah! Ole! I don't have money. I don't have money. I don't.
I'm not.
Ole!
Hey!
Ole! I don't have money.
Ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yes, I don't have any money.
Madam, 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 madam.
I don't have any money.
I'm not a thief.
Ẹ gbà mí, olè! God bless me witness. I don't have money. Ole!
Madam, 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 please. I'm not a thief. I'm a responsible looking man woman. Àwọn kí mo fẹ́ fò lè ṣe. Mo ń ṣọlẹ̀. Okay, fine. Kí ló ṣe mọ́tò yín? Kí ló ṣe mọ́tò yín?
Mo ní problem ni.
Ah, madam, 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 please. Please, please, just, madam, ẹ ká màrá yẹn, ẹ jọ̀ọ́, mo fọlọ́ ọbẹ̀ yín. Just tell me what's wrong with your car, at least. Ká lè ẹ jọ̀ọ́.
Mọ́tò, ọ̀rọ̀ mọ́tò kọ́ lọ́ọ́ ṣàánú ni. Mọ́tò òṣì ló gbé mi kúrò lé o. You know, àjọ kúrò lé ni. Àjọ lọ jẹ pepper soup ní bàbá yẹn.
Ó ti yé mi. Ó ti yé mi, mọ́tò yẹn bàjẹ́ ni lóòótọ́. Ó ti yé mi.
Nígbà tí mo wá débi, mo wá lọ mọ́, mo wá park.
Ó ti yé mi.
Ẹ fẹ́ bá mi wá bí?
Ah, irọ́, mo máa, ó yé mi, ó yé mi.
Àjọ jẹ pepper soup tó ń sìn ní mọ́tò.
Yes.
Agbóyàn kúrò lé. Wọn ò ní dá ẹ padà sílé. Ayé mọ́tò bàjẹ́.
One chance. Madam, at least, bóyá ká tiẹ̀, ẹ mà ti ń sùn. Madam, madam, one chance. Pure one chance. Báwo ṣe fẹ́ dé lálẹ́? Ah!
Ayé la ó ṣe ká tó ṣọ̀run.
Obìnrin dẹ̀ mu ọtí, ó mu ọtí yó, ó yó bí ẹni máa kú.
Mi ò mẹ̀yìn ọ̀la jayé.
Ìyá yẹn kan dẹ̀ ló máa jẹ́ bẹ́ẹ̀ yẹn. No, that's wrong.
Ó dá kèrègbè, ó dá kèrègbè, ó dá kèrègbè, ó dá kèrègbè. Ó sára ẹ̀dá fowó mu tí kì Akíndánidání lẹni tá a fọtí ní ilé tán. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o.
What has this country turned to? Ah, I don't understand. Bẹ́ẹ̀ni pé mi ò rí irú nǹkan. Ah, no, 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 this is wrong.
Mẹ́ta. Ah, ah, ah. Ìyá ni wúrà ẹni, ìyá ni wúrà ẹni. Oh, oh, àgbélébú mi ni. Báwo bí òwúwo, ó wọ́n gbé, wọ́n gbé.
Oh, hello, my baby.
Hello Ayọ̀mí, báwo ni?
I'm fine. It's been a tiring day.
Ṣó ti délé?
Yeah, I'm home.
Actually, mo máa ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni.
Okay. Shoot.
Ṣé tí n bá sọ, ṣó ò ní bínú sí mi?
Ah, bínú sí ẹ bíi ti báwo, mo lè bínú sí ẹ now.
Promise mi pé tí n bá sọ, o máa dáríjì mi.
Okay, màá dáríjì ẹ.
It's a confession and mo dẹ̀ ń feel guilty about it, so mo ní pé kí n sọ fún ẹ. Mo kàn ní ìdẹ kó dáríjì mi ni.
I promise.
Actually, mo okay, you know what? Kò kí ń sọ̀rọ̀ orí phone. Jẹ́ kí n wá rí ẹ lọ́la kí n lè bẹ́ sọ. Is that fine?
Okay. Bàdàn àyẹn jẹ́ èmi náà ní gist fún ẹ.
Alright, babe. Ṣó ti jẹun ṣá?
I'm trying to be fine. Mo ti jẹun ṣá, I'll fix myself something.
Okay. I'll see you tomorrow. I love you.
I love you more.
Àlówó máa jayé yín lẹ́mọ̀. Ayé la ó ṣe ká tó ṣọ̀run. Mi ò mẹ̀yìn ọ̀la jayé.
Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dá kèrègbè, ó dá kèrègbè. Ó sára ẹ̀.
So, why are you gawking at me? Okay, I made this tea and bread for you. And in case you have hangover, I have aspirin. Hope you don't mind. Ah. Ah.
Hey, babe.
Hey, my love. Ah. Ah. Babe. Babe. Ah. What just happened? I told you now that you were gawking at me. Did you gawk at her too? Why did she leave?
That happens to be my daughter. What's she doing here?
Ọmọ bíi ti báwo?
Ọmọ mi ni àtàná ṣáà mo ti kúrò nílé, so ibo ni wọ́n ti wá mọ̀ rí?
This is stupidly crazy because my babe can never be your daughter. Ọmọ tó jáde yẹn, ìyẹn ìyàwó tí mo fẹ́ fẹ́, kò ní ìyá, kò ní bàbá, ọmọ òrukàn ni. And her name is Enitan.
So òkú máa ń bíyàn àbí? Ṣókú máa ń bíyàn ni? Mo lọ́mọ mi lọ́mọ tó jáde. Ọyàn àyà mi ló mú dàgbà. Èwo ni you want to tell me about my daughter? Ṣé òkú máa ń bíyàn ni? Àti mo bá yó lánàá, orí mi ti pé láàárọ̀ yìí o, orí mi ti pé ní time tá a wà yìí, orí mi máa ń wà òkè gan ni. Ọmọ mi nìyẹn. Èmi ò mọ ń tẹ́jọ́ bára yín sọ. Ọmọ mi ni, èmi mo bí. Àbókù máa ń bíyàn ni. She's my daughter. Ẹni ìtàn.
You have such a responsible girl as a daughter. I'm sorry. Sorry.
Jábèsì, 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 ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábèsì, ọmọ ìbànújẹ́.
Ṣé ìwọ explain
Dẹ̀ ń ṣe bí ẹni pé ò mọ gbogbo nǹkan tó wà nílẹ̀. Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún Fẹ́míhàn pé ìyá mi mutí káàkiri? Ẹ́ ṣé bígbà tí mo jẹ̀jà sánmọ̀ courage láti sọ fún un ni mo délé ẹ̀ ni mo bá mọ́mì mi bẹ̀. Bí wọ́n ṣe rìn débẹ̀ mi ò tiẹ̀ mọ̀ how they met. I just mi ò tiẹ̀ lè imagine. Kò yé mi. Àtìgbà yẹn ni ò ti gbé kọ́ mi mọ́. Ẹ́ mọ́mì mi ò dẹ̀ ṣe bá sọ̀rọ̀.
Ah, bó ẹni ìtàn, mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ. Ah, I didn't mean pé o ti sọ fún gbogbo irú eléyìí ò ní máa ṣẹlẹ̀ now. You should have told him. Ah, okay, látìgbà tí gbogbo ẹ ti wá ṣẹlẹ̀ ń sìn, ìgbésẹ̀ wo ló ti gbé?
Mo ti lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀rọ kan mi. Ìyẹn sọ pé kí n ṣe hold on, pé òun máa wá bóun ṣe máa bá mi bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ọkàn mi ò balẹ̀.
Wo ẹni ìtàn, ẹ̀bẹ̀ tí máa bẹ̀ ẹ́ ni wípé mo fẹ́ kó calm down, please. Hopefully, something good will come out of their meeting. Ṣùgbọ́n,
Dára. Àfi kí something good ya come out of it o.
by God's grace.
Fẹ́míhàn gbọ́dọ̀ gbẹ́bẹ̀ ni o. Torí tí ò bá gbẹ́bẹ̀, mi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ o. I can't live without that guy. I can't. That's the only person that have loved me. Èèyàn kan tí mo mọ̀ tí mo ní tó bá yàtọ̀ sí ìwọ àti Tóyìn nìyẹn. I don't know anybody else. Nobody has loved me all my life. You are not getting it.
I'm getting it o. Yeah, I'm getting it. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ fún ẹ ni wípé ó máa ní láti fi ọkàn ara ẹ balẹ̀. Ṣùgbọ́n fọkàn balẹ̀. Ẹ́ jẹ́ ká sì gbọ́ feedback látọ̀dọ̀ rọ́kàn mi náà. Àbí?
Kò yẹ kọ́rọ̀ ilé tó báyìí rẹ̀. To me, it is understandable tí girl yóò bá ṣàlàyé fún ẹ, you understand.
Rokan, are you done?
Really?
Are you done? Like, really done?
I'm done.
Okay. Rokan, I don't want you to hear me. I want you to listen to me and listen good. Ṣé wọ́n gbọ́ nǹkan tí mo sọ fún ẹ ni? I told you I was driving home. Then I saw the mother by the side of the road, dead drunk. Now, I could even forgive her for lying to me. But káwáàzù wípé mi ò tiẹ̀ mọ̀ pé màmá ẹ̀ mọtí tí mo ti wá fẹ́ tán. Ká ní pé irọ́ tó pa fún mi yẹn jẹ́ lọ, mo ti wá fẹ́ tán. Now, wọ́n wá ń gbọ́ pé mo wá ẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ìyá tó bí lọ́mọ, she's a drunk. Àwọn èèyàn máa sọ pé ẹ wo àna ìyá tó ń mọtí kiri àdúgbò tó ń disgrace ara ẹ̀. She needed to have seen what I saw that day. No, no. Ṣoré mi o, èmi o, I can't go on with that family. I don't want to see her. I'm done with her. I'm done. Like, real done. I'm done.
Just like that. Just like that.
Bóró lápá, bó ṣe lẹ́sẹ̀, ìyá ni ìyá yóò máa jẹ́.
Just like that.
Ó lóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún 3.
Àwọn terrible gan ní ìyá o. Ó terrible gan lábíamọ kó yẹ lẹ́nu tó yẹ kí wọ́n pè ní abiyamọ. I am highly disappointed in you. Àkílódé náà, kí ni problem ẹ gangan? Kí ni ọmọ yẹn rà ń gbà ẹ gangan náà? Nǹkan tó rà ń gbà ẹ ni kò yé mi. Tó mọ́ ọmọ tó dẹ̀ fẹ́ fìgbésí ayé títí ẹ tó ti bàjẹ́, tó fẹ́ fi bàtọ́ ọmọ ọlọ́mọ jẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ṣòro pé ọmọ yẹn máa dáríjì ẹ̀ ṣá. Like she would never forgive you. Tó bá fi lè fi wàhálà ìgbésí ayé títí ẹ kò fi jẹ́ kó ọmọ yẹn rí in relationship ẹ, she will never forgive you.
Ẹ máa pẹ̀lẹ́ o, gbàràn mi dẹlẹ́rù. Ṣé mi ni mo lọ sọ fún yàn wípé ìyá tèmi kú ni? Àbí wọ́n sọ pé mo lọ sílé fiancé ẹ̀, mo lọ protest mẹ́?
Jábèsì,
Ṣé mi lèmi sọ̀sọ́kùsọ káàkiri àbí ni mo lọ ń jà?
Jábèsì,
Kéèyàn owó yẹ ẹ̀sùn sùn èmi rẹ o, tí mo wà láyé, mo tún wà láàyè.
Jábèsì, ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábèsì, ọmọ ìbànújẹ́.
Not only that, mo wà láàyè mi. Kọ́mọ kan wá máa sọ wípé èmi kú torí mi ò sọ bẹ́ẹ̀ nípa ìyá mi. Ẹni tó bá ní pé kí n kú, á gbọ́dọ̀ ọ̀run lọ tèfètèfè wà láyà aṣáájú mi kú.
Ibi tábìrà
Má
Bẹ́ẹ̀ ni mo sọ.
bẹ́lẹ́wé
sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sọmọ jàre. Ah, kí ló dé? Èwo ni kò máa ṣépè fọmọ? Kí la sọ lọ, kí la sọ bọ̀, kí ló sì lè tó yẹn?
nàlá.
Ẹ ṣé ìyá máa sọ pé dọwọ́ ọmọ mi lọ́nà ọ̀run ni? Ẹ̀rọ lè pè tó ń ṣe fọmọ ni.
Jọ torí Ọlọ́run, kí ló ń ṣe ní àdúgbò aládùúgbò pẹ̀lẹ́jọ́ ẹlẹ́jọ́ láago 8? Look at the time. Ẹ ṣe ìwò wọ́n ríran o. Ojú wo mi ò mú nǹkan kan, ojú bá já báyìí lójú mi dá sọ, mo rí gbogbo everything. Torí mi ò mọ nǹkan tó ń wá tó fi jẹ́ wípé àtùpà ẹ ò rí pàkọ́ síra ẹ̀, ìpàkọ́ onípàkọ́ ló kù tẹ́ ìṣù tí tẹ́ ń wá káàkiri. Kí ló dé tó ń tajà alẹ́? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọn lọ bímọ ni? Ṣé wọn lọ lọmọ ni? Kí n tiẹ̀ lọ́gànjọ́ òru, kí n tiẹ̀.
Ó jẹ́ ìrora, ó jẹ́ ìrora, jẹ́ má ṣe rẹ̀ léṣe tó ń pariwo tó ń fẹ̀jú tá à ń sọ yóò ti pariwo tó tó yìí. Nǹkan tá yìí ń sọ yóò ti pàtó ariwo tó ń pa yìí o.
Ó ti yé mi.
Nítorí pé ojú ẹ̀jẹ̀ dáńsì àní sinmi. Èmi mọ̀ pé táìmù yìí náà lórí ẹ̀ máa ń pè ìsítà kí n jí wá láàárọ̀ kùtùkùtù àbí táìmù báyìí lórí ẹ̀ máa ń pè ní mo èmi náà ṣe dúró ní táìmù yìí láti wá. Èmi kàn ní kémi sọ fún ẹni ọ̀rọ̀ ara ẹni mo bẹ́ẹ̀ sọ. Torí ò lè bímọ tó dàgbà tó tó yẹn kó wá mú ìgbésí ayé tiẹ̀ tó ti bàjẹ́ kó fi bá yí ọmọ ọlọ́mọ jẹ́. Lèmi ṣe ní kó bẹ́ẹ̀ sọ̀rọ̀, àánú ẹ̀ ò ṣe mí. Torí tó bá délé ẹ̀tọ́ kínkínní báyìí ló fi tọmọ yàn, kò ṣeé bùdànù. Ìtọ́rọ̀ ara ẹ ṣe ń dùn mí tó ṣe ń ká mi lára nìyẹn. Nítorí èmi lọmọ yẹn rí bí ìyá, èmi lọmọ yẹn máa wá ń bá sọ̀rọ̀ lánàá ẹ̀ ṣe ṣe mí ni mo ṣe ní kí wá bá ẹ sọ. Torí bá ti gba nǹkan ẹ yó, tó bá wùn ẹ kò gbọ́, tó bá wùn ẹ kò má gbọ́, wàhálà ti tiẹ̀ nìyẹn. Ṣáà má fi gbèsè ayé tiẹ̀ bá tọmọ ọlọ́mọ jẹ́.
Ó ti yé mi, ayé mi bàjẹ́ àbí? Bó ṣe máa ń ṣẹ̀yìn àgàn nìyẹn, mélòó ló bí? Bẹ́ẹ̀ ni bó ṣe máa ń ṣe yín nìyẹn, bí kẹrọ ọmọ ọlọ́mọ báyìí kẹ fi máa wo, kẹ fi máa géèjì ọmọ yín, kẹ fi máa géèjì ẹ̀, ìwọ lórí níyà, èmi kan lé ní rí ìyà. Ó ń dùn mí àbí? Ọmọ ọlọ́mọ ló ń rí ẹ bí ìyà. Ẹ jẹ́ bí tiyín, ìtànà tàrí, jẹ́ lọ bí tiẹ̀. Mi bá fi nǹkan rán ẹ sílé, àmọ́ ìgbà tí yóò dẹ̀ kúkú sáwọn ọmọ tí ẹ fẹ́ bá mi fi jíṣẹ́ fún lé bọ́tà àbẹ́ òwa ni.
Ṣé mo pé mo mèsì tó yẹ kí n fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ń sìn ẹ̀? Èsì tó yẹ kí n fún ẹ ni pé ogún ọmọ ò tó Ọlọ́run pa láàrin ìṣẹ́jú kan, ṣùgbọ́n torí pé ọmọ ẹ ọmọ mi ni, mo dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yẹn, mi ní sọrú ẹ̀ sí ẹ.
O ṣe bí titi ẹ o, tó bá ti bí titi ẹ kó wá nífẹ̀ẹ́ tọkàntọkàn, kó nífẹ̀ẹ́ kọ́lọ́ má bàa pogún tó bí, nífẹ̀ẹ́ ọmọ ẹ kó fi ti tèmi lẹ̀. Ọ̀rọ̀ ẹ wo time tó ń bọ̀ nítorí ọmọ ọlọ́mọ. Àmọ́ bóyá ẹ̀yin náà lẹ̀ ń ṣe, ẹ wà lẹ́yìn ẹ̀. Are you imagine? Àbóòdó dẹ̀ lórí ọmọ ọlọ́mọ, ó dẹ̀ gbá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Ẹnìtàn, I must be very sincere with you. I'm not happy with you. Come on, kí la gbé, kí là ń jù? Kí là ń fà? Eh? Your BP is very, very high. Come on. Tó bá jẹ́ torí ọ̀rọ̀ Fímíhàn ni, ó máa better kó gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ o. Ìlera lògùn ọrọ̀ o.
Ẹ ó ti yé mi. But ẹ jọ̀ọ́, níbo lẹ bá mi bọ́rọ̀ mi dé gangan? Ṣé Fímíhàn ti gbẹ́bẹ̀ mi?
So, okay. I have been trying to talk to him, but ibi pẹlẹbẹ báyìí ni ọ̀bẹ Fímíhàn fi ń lélẹ̀ nígbàgbà tí mo bá sọ̀rọ̀. Kò sí nǹkan tí mi ò tí fi ṣàkàwé fún tán. Nǹkan tó ń sọ fún mi ni pé ẹ̀yin bàbá yìí ni mo yín àgbàdo mi sí. I mean, this is the first time I will talk to my friend tó dẹ̀ máa kọtí ikú sí mi lọ́rùn.
Ẹ wò, Dr. Rokomi, ẹ jọ̀ọ́, ẹ bá mi intensify effort yín, please. Mo lè accept pé mo wrong. Mi ò kàn ní guts láti explain fún mi. I was scared. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ sí.
Okay now, Ẹnìtàn, Fímíhàn is my friend. You are my patient. But then, ká tiẹ̀ wá assume pé okay, ó gbà lé mi. Ṣé bẹ́ẹ̀ tó bá lálàáfíà la máa parí ìjà fún? Me understand it. I understand how you feel. I understand the situation of things. But then, come on, take care of yourself first. Then ọ̀rọ̀ Fímíhàn a máa padà settle. Ó máa padà settle náà ni. Jọ̀ọ́ mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Má jẹ́ kí wàhálà mi lórí ẹja sásán.
Mo ti gbọ́, doctor.
Eh?
Mo ti gbọ́, doctor. Ẹ jọ̀ọ́, for the last time, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀. Please tell him I'm really sorry. It's going to be difficult for me to live without him.
Okay, Ẹnìtàn.
Please.
Listen to me. I will do my own part as a friend. I want you to do your own part as a patient. Promise me you take care of your health.
Yes.
If you do that, then I'll talk to him as my friend. He's my friend. Ṣùgbọ́n, please, I don't like this. This, oh, no, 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 no. I'm not happy with you. Seriously. Ó ní láti wo bí ó high gan.
Ẹ má bínú, doctor. I'll be fine.
Okay. If you want me to talk to Fimion, you need to promise me pé okay, ìwọ náà máa take care rẹ̀. If you can do that, then I'll talk to Fimion.
Mummy, ṣùgbọ́n wọ́n máa ń sọ pé ìyá lalábàárò ọmọ. Kí ló dé tí ẹ̀yin ò kí ń ṣalábàárò èmi? Látìgbà tí mo ti wà ní kékeré, the only thing that you have shown me is hatred. Gbogbo life mi pátápátá ni mo fi fẹ́ yín. Àmọ́ ẹ fẹ́ mi padà. Gbogbo ìyànjú tí mo lè gbà láti súnmọ́ yín gẹ́gẹ́ bí ọmọ sí ìyá ni mo ti ṣe. Kò sí ìtẹ́tẹ́wọ́ gbà lọ́wọ́ mi ńbẹ̀. Lẹ́ẹ̀kan ṣoṣo tí mo jàjà wá rí ẹni tí ọkàn mi fẹ́, tóun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi padà. Ẹ kàn wá, ẹ dẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́ lọ́sàn-án kan òru kan. You showed up to destroy my picture perfect. Mommy, why? Why?
Story. Absolute. Story, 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 story. Ìtàn àbáláyé.
Jábésì, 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 ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábésì, ọmọ ìbànújẹ́.
Mommy, okay, I'm sorry.
Ibi tábìrà beléwé
I love you, mommy. Ẹ̀yin nìkan ni mo ní.
náà làbíra belégbò. Òjò tó rọ̀ séwúro, ṣóun náà ló rọ̀ sírékè. Fàdùn sí, fàdùn sáyé mi.
Ọ̀tìnira. Ọ̀rọ̀ yìí àbí mi?
Jábésì.
Ṣé ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni àbí nǹkan míì ti wọ̀? Because I don't understand you. Ṣé nǹkan mi ò sí ńbẹ̀?
Ṣé nǹkan mi ò sí ń bẹ̀ fún wọn? Because I don't understand. Mo ní mi ò lè fẹ́ ẹni tí ìyá ẹ̀ mọ ọtí kiri àdúgbò tó ń ṣubú kiri. You want me to marry that kind of girl? Hell no. She's nothing but a fraud.
Really?
Really.
You see, I actually thought you've changed. Maybe Ọlọ́run ti mí sí ẹnu ìgbà tó transfer. I never knew you was the same person. Oh, change rárá. In fact, òun worst sí ni. Dáríjì náà. Ìwọ òjìrìn lásán lásán. Mi ò mọ̀ pé plan yẹn all along lélẹ́yìí, mi ò tiẹ̀, I won't, mi ò ní support ẹ rárá. Mi ò tiẹ̀ ní dá sí rárá.
Nǹkan tó bá ti wọ ẹni kò rò. She ruined this Ní kò ń ṣe àmọ́.
Ohun ẹ̀rí ẹ̀ wí, ohun ẹ̀rí ẹ̀ rò, ohun ẹ̀rí ẹ̀ wí o, ohun ẹ̀rí ẹ̀ rò, àgùnláyìn. Ẹ lówó ẹ ò jáyé.
Ah.
Ẹ kú ilé ń bí o.
Hello, baby.
Ẹni tán.
Ẹni ìtàn.
Ah, ah, ọ̀rẹ́ ẹ̀ ń sùn ni.
Ní aago mélòó?
Ẹni tó bá sì fẹ́ sùn ṣèbádẹ́ wọlé lọ.
Ìyá ẹ dìde. Ẹni ìtàn.
Kí lélẹ̀?
Kí ni?
Wo, wo, wo. What is this? Ẹni ìtàn. Ẹni ìtàn.
Jábèsì,
Ẹni ìtàn.
Ẹni ìtàn.
Jábèsì,
Ẹni ìtàn.
Jábèsì, ọmọ ìbànújẹ́,
Ta ló wà lé?
Jẹ́ ká gbé lọ àbí mímọ́.
má ṣe mí ní Jábèsì, ọmọ ìbànújẹ́.
Ẹni ìtàn. Hospital, hospital jáde sọ.
Ọtí àmupara,
Ọlọ́run máa ṣàánú mi o.
Ẹni ìtàn.
ìjàmbá ní ṣe fara.
Ẹ̀wọ̀n lè ṣe. Ẹni ìtàn. Why did you do this?
Story. Akíndànídání lẹ́ni tá a fọtí líle tán.
Hello, mommy.
Story. Ayé tí mò ń jẹ mo kú tí ẹ̀jẹ̀ ń jayé.
Wàhálà wà o. Ẹni ìtàn ni màá. Mọ́mì, níṣe ni ẹni ìtàn attempt suicide.
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run má jẹ́ kán kí mi, Ọlọ́run má jẹ́ kó ọmọ ẹ̀kọ́ sọ mí lórúkọ tí wọ́n sọ mí. Suicide báwo? Ẹ bá wà lára ẹ ti ṣe ń sìn.
Àti rọ̀ṣẹ̀ wá hospital mà.
Ah, mo gbé. Ṣé o ti rí bá sọ̀rọ̀? How far? Ṣé ó respond? Kí náà doctor sọ?
Ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́ fún yín mà. As it is presently, ó wà unconscious o. Wọ́n dẹ̀ ti gbé lọ sí ICU.
Hospital bo ni, hospital bo ni?
Ẹ family hospital wọn náà ni, hospital tó ń lò náà ni.
Ẹ o ṣé ìwọ dúró dè mí síbẹ̀ fún mi kàn fún mi ní ìṣẹ́jú díẹ̀, ṣó ti gbọ́.
Máa kàn yín lára sí i, ọba máa rí sí yín. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ mà, ẹ má pẹ́. Ẹ ṣé mà, ẹ ṣé ẹ.
Ó ṣe máa dìá.
Ó dà kẹrẹgbẹ́, ó dà kẹrẹgbẹ́ borí. Ó dà kẹrẹgbẹ́, ó dà kẹrẹgbẹ́ borí.
Ó kàn jókòó sí síbẹ̀, ó ṣe ní tẹ́lẹ̀ bí ọmọ kankan mélòó gan ló tó sílẹ̀. Ó wá ń jókòó kalẹ̀, ó mú ọtí òṣì tó wá sílẹ̀ ayé tó lẹ́tà ló fọ́ sí ìṣí ẹ. Jẹ́wọ́ fún mi. Má lọ bẹ́ẹ̀, má lọ bẹ́ẹ̀, má lọ forí òkú.
Ju ohun tá a bá ń jà bí ká kú kọ́. First of all, ṣé o ò rí gbogbo messages mi àtàwọn calls tí mo send sí ẹ?
Ìwọ gan mọ̀ pé mo busy. Báwo ṣe fẹ́ ráyè ka any message? I don't have time for any message tó bá wà important. Èèyàn tó send message á pè mí pé I've sent you a message. I don't have.
Are you no so normal ṣá? Ká tiẹ̀ wá accept kò rí messages mi. Jọ, ṣé yẹn ló fà á tí ọmọ ọlọ́mọ fi lying down there unconsciously, tó ò tiẹ̀ bìkítà, ò tiẹ̀ move, ò kò tiẹ̀ move ẹ rárá?
Wo sọ wo ta ló wà unconscious? Sọ nǹkan tó bá fẹ́ sọ. I don't have time for all this. Ah,
So o mọ̀ pé fiancé wà unconscious, o mọ̀ kọ́mọ yẹn wà ní coma?
I don't have any fiancé. Ta ló wà in coma?
So are you telling me pé o mọ̀ pé nìtàn wà ní coma?
Which and what?
Yes now. What is what? Ta ló ń preach? Ṣé o fẹ́ máa act fún mi sí ni? What's the meaning of that? Ṣé o fẹ́ sọ fún mi pé o mọ̀ kọ́mọ yẹn ó try láti commit suicide ìgbà tó gbọ́rọ̀ ẹ̀ látijọ́ yìí? That is so bad now. Ọmọ yẹn wà ní hospital ló wà ń bẹ́ẹ̀ now. It's just lying there. O tiẹ̀ try to revive. You're the only person. Like I said, I'm not here to argue with you or trying to point accusing fingers at you. I'm just standing to tell you pé nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. I'm trying to find to abánjàbí ká kú now, find solution kan tí ẹ bẹ́ kó tí ẹ bá sọ̀rọ̀. Wọ́n ṣayé báyẹn náà, aṣọ náà ń dáríjì wá náà. Ọ̀rọ̀ ṣọ́nà ní ẹni. Ṣọ́nà ní ẹni. Okay, tó bá kú sí, okay, what's your happiness? Kí ni gain ẹ? Àdé ń bá ẹ sọ, à ń bẹ́ sọ́lọ́sọ, à ń bẹ́ sọ́lọ́sọ, yóò dẹ̀ fárígá. Ṣó pa ẹ lọ pa ẹ ní ìyá ẹ ní àbó pa ẹ ní bàbá? Ṣó pa ẹ lọ́mọ ni? Òun fi mí yàn. Sọ̀rọ̀ mi ò wọlé, ọ̀rọ̀ mi ò wọlé etí ẹ̀ nìyẹn o. Àbí?
Mo ti gbọ́ ẹ.
All right. Mo ti gbọ́, wá lọ drop mi.
Dé ìpadà jí sáyé Ọlọ́run. Má jẹ́ n padà fojú sunkún ọmọ yìí, Elédùmarè ṣàánú fún mi. Ah, Ọlọ́run má ro tẹ̀ṣẹ̀ mi. Má ro tiwa mi, Ọlọ́run alágbára, má ro tiwa mi, ṣàánú fún mi Ọlọ́run. Má jẹ́ n padà fojú sunkún ọmọ yìí nítorí Ọlọ́run. Ah! Ọlọ́run tó bá lè ṣe eléyìí fún mi. Ah, mi ò mọ ibi tójú ẹ wà o. Àmọ́ gbogbo àwọn ìwà ìbàjẹ́ yìí mi ò ní wù mọ́ Ọlọ́run. Mi ò ní wùwà bàjẹ́ mọ́ Ọlọ́run. Bàbá, gbogbo àwọn ìwà burúkú tí mò ń wù yìí. Àgbèrè ọtí mímu. Ọlọ́run máa dúró. Ọlọ́run bá mi mú ọmọ yìí jáde. Jẹ́ kó fi ẹsẹ̀ ara ẹ̀ rìn wá sínú ilé yìí láyọ̀ àti àlàáfíà. Má jẹ́ kó sáré pè mí sábúrú Ọlọ́run. Má jẹ́ kó rí mi burú, má jẹ́ kẹ́lẹ́dàá mi wá padà tó wá gbàbọ̀dé. Ah, má jẹ́ sunkún alẹ́, má jẹ́ sunkún alẹ́, Ọlọ́run ṣàánú fún mi. Ah, ìwọ Ọlọ́run, mo dá ní májẹ̀mú lónìí wípé mi ò tún padà sí di ọtí mọ́. Mi ò tún padà sí di ìwà èérí mi mọ́. Ọlọ́run jẹ́ kí ọmọ yìí mú ẹsẹ̀ rìn wánú ilé yìí láyọ̀ àti àlàáfíà. Ah, Ọlọ́run mo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run mo padà sọ́dọ̀ ẹ bàbá. Ọlọ́run má jẹ́ kí n kùnà kúrò níwájú ẹ mọ́. Bá mi ṣàánú ọmọdé, má jẹ́ kí n fojú sunkún ọmọdé yìí. Má jẹ́ kí n fojú sunkún ọmọdé yìí Ọlọ́run. Má jẹ́ kí n fojú.
Kò sí nǹkan tí mo lè ṣe ju kí n máa bẹ̀ náà lọ lórí ọ̀rọ̀ yìí. Because a ti jẹ̀bi. I mean, ẹni tó ti jẹ̀bi ẹ̀ kò dé wọn náà bẹ́ẹ̀. Ẹni tó ń wò yẹn kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní fẹ́. Ah, ẹni tó máa ń burú mọ́ ọkùnrin kò kí ń fún ọkùnrin ní audience rárá rárá rárá. Ìgbà tó tiẹ̀ sọ̀rọ̀ ẹ fún wa, ó jọ wá lójú àti ẹ̀rọ kó bí yóò ń parọ́ fún wa ni. Àmọ́ nígbà tí nǹkan dẹ̀ bẹ̀rẹ̀ sí ní work out láàárín yín, ah, ó amaze wa. Táwa gan wish pé ah, ó bóyá máa lọ nìyẹn. Nǹkan tó ṣe hide gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ nìyẹn. Kò fẹ́ lose ẹ nìyẹn. Gbogbo àwọn ìwà tí mo sì ń wù yẹn, ìwà ìtìjú ni. Ọkùnrin wo ló máa rírú ìwà yẹn pẹ̀lú ìyá ìyàwó ẹ̀ tó dẹ̀ máa fẹ́ fẹ́rù ọmọ bẹ́ẹ̀ yẹn? Nǹkan tó ń ṣe tó ṣe ń hide mọ̀ sí ẹ nìyẹn. Kò mú jọ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀. Dáríjì, please, I beg you.
Sorry, gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ yẹn, it's just funny to me because wọ́n ní ìgbọ̀nsẹ̀ kékeré létí àwo gbẹ̀gìrì, ẹni ká nùnú ká máa jẹun lọ. Tójú bá kù ń bẹ̀, ṣọ́kàn lè kù ń bẹ̀. Now, first of it all, she lied. She lied. Ó parọ́ fún mi pé màmá òun ti kú.
Ìfẹ́ ni.
Ìfẹ́ kọ́. Because nǹkan tá a bá build lórí irọ́, báwo la ṣe foundation yẹn ò kò right.
I know.
Then aside that, wóoru position tí mo ti meet màmá ẹ̀. Màmá ẹ̀ mọ̀ tí ó rí yamayama lórí títì. She was now saying, wọ́n pariwo lè mọ́ mi lórí lọ́jọ́ yẹn o. Now, irú situation tí mo ti meet màmá yẹn, kí n tún wá lọ fẹ́ ọmọ wọn. Okay, what if in future now, èèyàn tí mo fẹ́ fẹ́ yìí, òun náà lọ go through.
No, fi mí hàn, kó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó náà inú òdùn sírù wà yẹn kó fara mọ́ Ọlọ́run, mo bẹ̀ torí ẹ. Mo mọ̀ pé inú ló ṣì ń bí ẹ. Inú ló ṣì ń fẹ́ kó lọ tún rò dáadáa. I need you to have a rethink on this issue. Please, I beg you in the name of God.
You know what? There's no rethinking. There's nothing to rethink. I've thought everything through. Mo dẹ̀ ti make up mind mi.
You mean it's over? Like, oh, lè forgive her and just.
It's capital OVER. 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 I can't do it. I can't. Each time tí n bá ti ro gbogbo irọ́ tó pa, then the way the mom is. No, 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 no. Ah, no, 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 no. Ó mọ̀ pé àwọn Yorùbá sọ wọ́n ní òwú ìyá gbọ̀n, something like that. What if she turns to be like that?
No, but
Ah, no, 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 no. I can't. I can't. I'm sorry.
Fimi, okay, thank you. Thank you for the audience. In case tó bá ní rethink, you can always call me.
Oshe, Oshe. I've heard, I've heard. Tí n bá change mind mi, I will call you.
Okay, ó ṣé.
Thank you. Àbí kí n drop ẹ?
Má worry.
Aṣọ òbínú ni.
Ah, no, no, no. Ó ṣé.
Fi mí hàn. Mo lè understand tó bá ní pé o ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ mi nítorí ìwà mi. But jọ̀ọ́, mo kàn fẹ́ kó try láti gbọ́ my own side of the story. Nítorí wípé ọmọ mi kọ́ ló ṣẹ̀, èmi ni mo kú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá.
Please, please, má ẹ jọ sọ́yọ́ lọ.
Fọlá, Fọlákẹ́,
Mi ò fẹ́ gbọ́ anything, mi ò fẹ́ gbọ́.
Fọlákẹ́, ṣé bí wọn ni mò ń pè òde dúró náà?
Mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́.
Kí ló ṣe tó ń bínú lọ náà? Ṣe bẹ́ẹ̀ ni mò ń bẹ̀ ẹ́ látẹ̀kùn, mo ti bẹ̀ ẹ́ nulẹ̀ kó dé.
Òun bẹ̀ mí. Kí nìkan tó ń bẹ̀ mí fún? Jọ náà, ṣé mo máa jókòó sí ilé bẹ́ẹ̀ mo máa rí gbogbo òṣì tó ń ṣe ni? Jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Why is she calling you at this dead hour of the night? Kí nìkan tó dà yín pọ̀? Á pè é láàárọ̀, á pè é lọ́sàn-án, á pè é lálẹ́. Tí mo dé béèrè lọ́wọ́ ẹ̀ pé kí nìkan tó wà láàrin yín, ó máa sọ fún mi wípé she's just checking up on you. Ṣé ó jẹ́ àwọn parents ẹ̀ ní? Kí ló check up on you fún? Kí ló ṣẹlẹ̀?
Fọlákẹ́, ṣé bí mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹnu lé ń sìn?
Kí ni?
Nígbà tí mò ń bọ̀ láti fi iṣẹ́, ó pè mí, mo ní traffic wà lọ́nà. So bí ó ń ṣàlàyé check on me bí a mo ti délé or not. Kí ló fẹ́ wà lẹ́yìn mi àti ẹ̀ tó mọ̀ pé mo ti dé? Ṣé tó bá jẹ́ pé nǹkan wà lẹ́yìn mi àti ẹ̀ tí mo ti délé, ṣé kò mọ̀ pé ìwọ máa wà lọ́dọ̀ mi? Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ó dẹ̀ má bínú náà.
Òun náà ló máa ṣáì tẹ́lẹ̀. Tá lè ṣe ṣe ò bá gbé bí òpá kí n ṣe légbò. Mr. Man, má tiẹ̀ bá mi rojọ́. I'm not even in for all this rubbish tó ń bá mi sọ. Wo, I am sick and tired of this relationship. Mi ò ṣe mọ́. Ṣé o ti gbọ́? Ó ti sú mi kí n máa pariwo every day.
Ṣó lè tó tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ó yá, má bínú. Ó mọ kan tó bá tiẹ̀ wá, tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ máa lọ.
Kí ni? Kí ló tún ṣẹlẹ̀?
Ó mọ̀ ilẹ̀ ti ṣú báyìí. Ó risk kó rìn ní táìmù anything lè ṣẹlẹ̀ lọ́nà, jẹ́ ká lọ sínú ilé. Tó bá dẹ̀ dàárọ̀ la, wàá lè máa lọ mú fọlọ́run bẹ̀ jù.
No, èmi kọ́. Thanks for your concern. I'm good.
Fọlákẹ́, irú obìnrin wo lélẹ̀? Tí nǹkan ṣẹlẹ̀ báyìí, kò tiẹ̀ mọ̀ bí kò tiẹ̀ ṣe sùúrù, kò tiẹ̀ lè mọ fat. Fọlá.
Ẹjọ́ torí Ọlọ́run, èmi tó kọ mi jọjà ní mo lọ lé ní ẹjọ́ torí Ọlọ́run, má ṣe báyìí.
Pẹ́ẹ́nù ẹ mọ́. Ọmọ já ẹ́ńtà bèbí, kí ló ń ṣe gan? Ó wèrè, ó ń ṣagídí. Ẹ́ńtà wèrè kí á fà. Ayé ẹ̀. Dàbọ̀ ẹ. Kí ló ṣe tó ń gbọ̀n yìí?
Ah, ọmọ, confam ni. Ní ẹ̀ táì. Apẹ̀ bẹ́ẹ̀ o.
Ó kúrò lẹ́mi. Ó lè tọ́yún òṣì kí máa tọ́yún kí máa tọ́ wọn. Bóyá gbẹ́gbẹ́ ṣe gbẹ́rù ẹ jọ. Ayíkọ̀ gbẹ́rù ẹ. Gbẹ́rù ẹ Fọlákẹ́, má jẹ́ kí n ṣépè fún ẹ o. Ó yẹ gbà báyìí. Ó yẹ gbà. Kọ́ṣì kúrò lẹ́mi. Màmá tọ́yún ọmọ àjẹmọ́. Wo má yẹ kí ní bíbí o. Má yẹ kí ní ìfẹ́ rí ẹ rárá. Olóyún òṣì ẹlẹ́rù wèrè. Ẹlẹ́rù wèrè. Kó o bá fọ ọkọ mi máa lu ẹ̀ bí kò kú. Ó yẹ gbẹ́rù ẹ jáde. Ọmọ ládàradà yìí mo ránṣẹ́ Fọlá. Ó yẹ yẹ wọ́n báyìí. Kúrò lẹ́mi. Ó yẹ kúrò lẹ́mi. Kúrò lẹ́mi. Mi ò lè tọ́yún kí tún máa tọ́ ọmọ. Ó yẹ kókókókókó kó sì síbí. Kó sì síbí.
Àṣé gbogbo nǹkan tó fẹ́ ṣe leléyìí? Ṣé wípé ìwọ ti mọ nǹkan tó fẹ́ ṣe tó wà nú ẹ ni mo ṣe ń bẹ̀ ẹ́ lálẹ́ ọjọ́ yẹn? Ló ṣe gbẹ́bẹ̀ mi, òun ṣagídí, òun ṣáà sọ pé òní sùn, òun bínú lọ, òun bínú lọ, ládùúgbò ṣe bẹ́ẹ̀ tó. Àṣé nǹkan tó fẹ́ ṣe rèé?
Rárá, rárá.
Rárá kí ni? Kí ló ṣe é tó mérí? Ìṣẹ́jú ẹ̀. Èmi ni mo gọ̀, èmi ló mú gọ̀. Tí mò ń dára mi láàmú, mò ń wá nǹkan tí ò sọnù káàkiri. Mo bẹ̀ ẹ́, kò sí nǹkan tí mi fi bẹ̀ ẹ́ tó pé kó má lọ, kó má lọ, kó dúró lálẹ́ ọjọ́ yẹn. Aṣọ tí mo nǹkan tó fẹ́ ṣe lọ́kàn ẹ̀. Kò sí wàhálà.
Okay. Ní sùúrù, jẹ́ kí n ṣàlàyé. Jẹ́ kí n ṣàlàyé bí gbogbo ẹ ṣe rí fún ẹ.
Ṣàlàyé fẹ́mi. Àlàyé kí ló fẹ́ ṣe fún mi? Jọ, àlàyé wo lójú nǹkan tí mo rí ń kun ẹ̀yìn lọ? Kémi dúró kí wọ́n ṣàlàyé fẹ́mi.
Dúró, okay.
Ẹlẹ́dàá mi á dá fún ẹ.
Ah,
Oyún ọjọ́ yẹn tí mo wá ní, òun ni mo fi bí ẹni ìtàn. Òun ó pẹ̀lú nǹkan tí mo ṣe ń pè ní ẹni ìtàn pàápàá. Àwọn ẹbí mi, àwọn òbí mi, wọ́n kọ̀ mí lọ́mọ yányányányányán ni. Wọn ò tiẹ̀ fẹ́ rí gbẹ́mi látàn. Wọ́n kórìíra mi bàjẹ́ débi tó yẹ pé wọ́n kọ̀ mí lọ́mọ. Àfẹ́sọ́nà tí mò ń fẹ́ ń gbà yẹn pàápàá, òun náà bíi ká sọ pé in fact òun náà mo ṣáà lose everything ní gbogbo time yẹn.
Jábésì, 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 ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábésì, ọmọ ìbànújẹ́.
Ní gbogbo ìgbà tí mo bá wá rí ẹni ìbànújẹ́ lẹni ìtàn jẹ́ fún mi. Ọ̀nà tí oyún ẹni ìtàn gbà wáyé ó jẹ́ kí n kórìíra ẹ̀ púpọ̀.
Ibi tábírábí eléwé náà làbí rábí elégbò.
Ìyá ẹni ìtàn, ṣé máa sẹ́ pé ẹ̀gbọ́n pọ́nmọ yín sunkún lé látàárọ̀?
Òjò tó rọ̀ séwúro,
Gbogbo àwọn tó wà ní compound yìí, wọn ò lè sẹ́ pé àwọn ò gbọ́ pọ́nmọ yín sunkún.
ṣóun náà ló rọ̀ síre.
Báwo lẹ ṣe ń ṣe báyìí?
Tí yín dẹ̀ ṣe wá bá yín báyìí. Ẹ́ ṣé torí ọmọ tó sunkún lẹ ṣe ń pariwo mi kiri gbogbo lé? Ẹjọ́ ṣé àyìn ara lè ṣọ́ ọ̀rọ̀ yín sí mi ni? Kí ló dé gan-an? Àbòsí ṣe wá kúnnú àgbà ìbáyìí. Ọmọ sunkún, ìgbà yẹn wá ń kọ́. Ẹjọ́ ṣé tí kò bá sunkún lọ́sítà, ó máa gbé fún mi kí n gbé wálé ni. Torí mò ń bí yín sí. Ẹjọ́ èmi ni mo bí ọmọ mi. Ara tó bá dẹ̀ ti wù mí ni mo máa fi dá. Tó bá wù mí mo lè pa. Tó bá wù mí mo lè sún jẹ. Tó bá dẹ̀ wù mí mo lè bọ́ jẹ. Nǹkan tó bá wù mí ni mo lè ṣe fún. Ẹjọ́ ní ilé ẹ ṣọ́ ara yín, ẹ lọ sọ fún àwọn yòókù yín tẹ́jọ́ tẹnubọlẹ̀ kiri. Ó fẹjọ́ ti bà yín. Ẹ pẹ̀lẹ́, abiagba. Ẹ wo, bàtẹ́mọ̀ pé mo wọ́n tọ́jú. Lè lọ bí ti ẹ abiyamọ bọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó fẹjọ́ ti bà wọ́n. Ẹ kọ́ ṣe kúrò mi báyìí jàre.
Ẹ má bínú o, mi mọ̀ pé mo ti sọ̀rọ̀ jù.
Ọmọ ń ké. Òun náà bá òun kó ké síbẹ̀ ṣe bó ní sọnù ni. Ìyá ti jẹ orí ẹ̀ lẹ́nu. Ó máa ké kú ni. Mo mọ̀, ó máa ké kú náà ni. Mo wáyé ibùgbé náà ni. Ó máa ké kú. Ọmọ burúkú ni ẹ́, bó ti wà yìí, máa pa ẹ́ gbẹ̀yìngbẹ̀yìn ni.
Jábésì,
Sọ́rí, o ò lẹ́bí, o ò lára, tí mo bá pa ẹ́ kú, kò sẹ́ni kankan tó máa, kò sẹ́ni tó máa bèrè lọ́wọ́ mi.
Jábésì, Jábésì, ọmọ ìbànújẹ́, má ṣe mí ní Jábésì, ọmọ ìbànújẹ́.
Olórí burúkú, ọmọ òṣì, ó sọ mí lẹ́nu, gbogbo alẹ́ ló ti mọ̀ wípé wèrè ni ẹsẹ̀. Ó rẹ̀ pé kí n fún ẹ lọ́rùn. Olórí burúkú ni ẹsẹ̀. Wọ́n, ìwọ ọmọ yìí, olóò fẹ́ pa mí, wọ́n tó pa mí, èmi ni màá kọ́kọ́ pa ẹ́, èmi ni màá pa ẹ́, èmi ni màá pa ẹ́.
Ibi tábírábí eléwé náà làbí rábí elégbò.
Kò wá sí ọjọ́ kíjọ́ tí mo bá rí ẹni ìtàn tí ẹni ìtàn kì í jẹ́ ọmọ ìbànújẹ́ fún mi.
Òjò tó rọ̀ séwúro,
Tí mo bá rí àpá
ṣóun náà ló rọ̀ sírékè.
ní apá mi, ìbànújẹ́ ńlá ló máa jẹ́.
Fàdùn sí fàdùn sáyé mi.
Tí mo bá ti ń rántí ẹ̀ báyìí, inú mi á máa bàjẹ́ lójoojúmọ́. Ó pẹ̀lú nǹkan tó sọ mí dọ̀mùtí.
Jábésì,
Mo rò wípé bóyá tí mo bá mutí, màá máa ṣe mọ̀ wá ní pé ọ̀mùtí gbàgbé ìṣẹ́.
Jábésì, Jábésì, ọmọ ìbànújẹ́.
Màá rò pé bóyá mo máa máa gbàgbé gbogbo everything bóyá tó bá ṣẹlẹ̀ ni.
Èyí dánidání lẹ́ni tá a fọtí líle tán.
Pẹ̀lú ẹ̀ náà, everything is still very fresh. The moment ọtí yẹn bá ti kúrò lára mi báyìí, everything becomes new and very fresh.
Ayé tí mò ń jẹ mo kú tí ẹjẹ́ ń jayé.
Ohun ẹ̀rí ẹ̀ wí, ohun ẹ̀rí ẹ̀ rò, ohun ẹ̀rí ẹ̀ wí o, ohun ẹ̀rí ẹ̀
Ṣé o wá rí ẹni ìtàn tó ń wò yẹn? Mi ò rí irú ọmọ tó dáa bẹ́ẹ̀ yẹn rí. Áńgẹ́lì lọmọ náà. Kò gbójú sókè wò mí báyìí rí pẹ̀lú gbogbo pálapàla àti ìlú àpàlà tí mo fi gbogbo ọjọ́ ayé mi lù.
ẹ̀yin ẹ̀ ò jáyé.
Kọ̀rọ̀ kó gbójú sókè kó wò mí, ó tún máa máa ṣàdúrà fún mi ni.
Ohun mo rí ẹ ò rí o,
A máa gbàdúrà fún mi ni.
àlọ́ máa jáyé yín lẹ́mọ̀.
Wò ó, ẹni ìtàn kì í ṣọmọ burúkú o.
Ayé la ó ṣe ká tó ṣọ̀run.
Ìyàwó tó tọ́ sí ọkùnrin òun lẹni ìtàn.
Mi ò mẹ̀yìn ọ̀la jáyé.
Alálùbáríkà ọmọ ni o. Ìyá burúkú ló ní o.
Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o.
Èmi ni o. She's innocent of everything.
Ó dá kèrègbè, ó dá kèrègbè.
Torí mi ò rò pé ó yẹ kí ìyá kankan ṣe tó yìí kọ́mọ má tiẹ̀ fìgbà kan dúdú mú obìnrin sí mi lẹ́ẹ̀kan rí.
Ó sára ẹ̀dá fòórùn tí kì í kú sóde.
Ó yẹ mi láṣọ wò.
Akíndánidání lẹni tá a fọtí líle tán.
Ọmọ dáadáa ni.
Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ó dá kèrègbè, ó dá kèrègbè, ó dá kèrègbè.
I know you've been through a lot story you just shared. Àwọn kan tẹ̀lé go through it, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. But mommy, I love something you said. Ẹni tẹ́ bá ti mu ọtí, tó bá ti dá lójú yín pé The wound remain fresh. Òun yẹn ló fi máa yín pé ọtí yẹn ò, I'm sorry, dáa, kò ṣe yín láǹfààní mọ́.
Pé kò ṣe mí láǹfààní kankan, kò ṣe mí láǹfààní kankan.
Àti wípé mummy, tẹ́ bá tiẹ̀ ro anything, ẹ ro ti ìkúnlẹ̀ tẹ́ ní fọ́mọ yẹn. Ẹ̀yin lẹ gbé fún oṣù 9. You laboured, you were in pains. Even bẹ́ẹ̀ sọ pé bínú tó, you still trained her in school. You trained her so well. She's responsible by all standards.
Ọ̀nà tó gbà wá yẹ́yẹ́ ni.
Mommy, it's okay. It's okay. It's okay. It's okay. It's okay, ma.
Ọ̀nà tó gbà wá yẹ́yẹ́ ni.
It's okay. Kí tó bá ṣe pé Ọlọ́run máa jẹ́ o, òun nìkan ló wà lọ́wọ́ yìí. Pẹ̀lú nǹkan tó ń ṣe, káwa gbọ́ pé olódì ẹ̀ gbàbẹ̀ lọ. What will be left of you? So, mommy, ibi tó dé, let's just pray for her to be okay. That's what she needs right now.
Understand?
Tẹ́ bá ti promise me wípé tí ẹni tán tó bá ti cheat, everything wà okay, you will not do all those things again. Then I'm ready to be your son as well.
I promise.
It's okay.
I promise. Thank you. Thank you so much, darling. Please get up.
Ẹni ìtàn. Ẹni ìtàn. Ẹni ìtàn. Ah ah. Ìdí ìrònú yìí ló tún wà ní. Ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ, mo ti wá ẹ káàkiri gbogbo inú ilé, mi ò rí ẹ. Ó dé jọ́ nítorí Ọlọ́run náà. Ẹ́ Ọlọ́run dá wa lẹ́jọ́, a ní kò dáadáa. Jọ ibo agbẹjọ́rò wo la fẹ́ pè fún? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Next thing la máa rò. Bó ṣe máa bẹ̀rẹ̀ sí ní pick up pieces of your life, eh, my darling, please. Ṣé bí bákan ló ṣe open heart ẹ̀ fún mi hàn? Eh? Wọ́n open it for another person too. Wọ́n máa love ẹ, wọ́n máa love ẹ more than Fimihan loves you. Believe me, my darling. Eh? You just have to, we have to work on you now. Oh, look at you. Oh, make up, oh, share anything. There are other guys there tó máa love ẹ, that will appreciate you, that will care for you.
Will you marry me?
Say yes. Please.
I love you. Yes. I love you.
Say yes.
Please. I love you so much.
Please. Yes! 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 Oh my God! Yes! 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 Yes!
Kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Yeah, oh, oh. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ọ̀mùtí gbàgbé iṣẹ́ o. Ọ̀dà kẹrẹgbẹ́ borí. Ó dà kẹrẹgbẹ́. Ọ̀dà kẹrẹgbẹ́, ọ̀dà kẹrẹgbẹ́ borí. Àfọwọ́mù tí kì í kú sóde. Ọtí àmupara ìjàmbá ní ṣe fara.
Story.
Akíndánidání lẹ́ni tá a fọtí líle tán.
Story.
Ayé tí mò ń jẹ mo kú tí ẹ̀jẹ̀ ń jayé.
Ohun ẹ̀rí ẹ̀ wí, ohun ẹ̀rí ẹ̀ rò, ohun ẹ̀rí ẹ̀ wí o, ohun ẹ̀rí ẹ̀ rò, àgùnláyé. Ẹ lówó ẹ ò jáyé. Ohun mo rí ẹ ò rí o. Àlówó máa jáyé